Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ìmọ̀ yẹn pamọ́. Ó pè é ní ìmọ̀ ìkọ̀kọ̀. Astrology is ìmọ̀ ìkọ̀kọ̀ ni, kì í ṣe ìmọ̀ tí gbogbo èèyàn kàn lè mọ̀. Gbogbo ẹmọ tó bá bí ní January 1, wọ́n gbọ́dọ̀ fọwọ́ líle mú gan. Ìdí ni pé ẹ̀mí tó ń gbénú wọn, ẹ̀mí leader ni. Nǹkan méjì ló lágbára lórí destiny wa. Àkọ́kọ́, òun ni environment tó ti bí wa. Ẹ̀kejì ni àwọn tí wọ́n raise wa. Gbogbo òbí tí ò bá ti raise ọmọ dáadáa, Ọlọ́run máa bí, torí pé àwọn ní kádàrá wa wà lọ́wọ́ wọn gangan. Ní Nàìjíríà wà ní òkùnkùn, a wà nínú God, a ṣẹ̀ fẹ́ bọ́ta ni. Tá bá ti pé 64 years, a ṣẹ̀ bọ́ta, láṣẹ ní new season. So ìgbà yẹn la, yes, ìgbà yẹn la ṣẹ̀ ó lè máa fi wù gbogbo ẹ̀dá tó bá wà ní 56, ó ti wà nínú God. Tó bá ti pé ọmọ 56 years, ìrìn àjò ẹ̀ kò dàbí bó ṣe rí tẹ́lẹ̀ mọ́. Eré ẹ̀ ti dàfẹ̀sọ̀ sá, àwẹ̀ ó ti dàfẹ̀sọ̀ gbà. Ẹ má joyè lásìkò yẹn. Ẹ má sọ pé dandan oyè ilé bàbá mi mo gbọ́dọ̀ jẹ. Tó bá mú date wá ń sọ pé àwọn kan ń du oyè, bí wọ́n fẹ́ ṣe councillor àbọ̀ fẹ́ ṣe nǹkan kan, èyí tó bá ti fall sínú God, ó máa ṣubú. Tó gbọ́, ọkùnrin tó bá fẹ́ marry ẹ̀, ìyàwó mi fún mi problem, lọ marry kó tó 56, because ìwọ gangan ti wà nínú problem láti 56 to 64. Ìwọ gangan ti ní problem fún ara ẹ̀, because gbogbo nǹkan ló máa máa ṣe nínú gbogbo ẹ̀dá tó bá wà ní age range yẹn. Tó bá ti gba pension ẹ̀, má lọ sọ pé ó fẹ́ dá iléeṣẹ́ bakery lẹ̀, ó máa lulẹ̀ o. Tested and trusted. Kọ́ lọ wo, ó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn kan every 4 4 years. Èèyàn ò nímọ̀, èèyàn ò lẹ́kọ̀ọ́ ìmọ̀ yìí, kó kàn lọ mọ̀ pé gbogbo 4 4 years o, àsìkò tọ́nà máa ń sọ pé mo ṣetán láti bless ẹ̀. Jupiter ló ń control àwọn ọdún yẹn. Gbogbo ẹ̀dá tọ́nà ń dá pátápátá, tó bá ti wà ní 18 going to 19, ó dàbí ìgbà tó ẹ pọ́ lọ́run sọ pé ikú lè pa ẹ́, èèyàn wà vulnerable to death. 37 yẹn, àdánwò ni o bàbá. Ẹ lọ, gbogbo ẹni tó wà ní 37 years, irú 35 kì í ṣe arrow ni, because 7 times 5 is arrow, arrow number ni. Tí wọ́n ẹni bí ò bá wà kẹ́, ó lè rẹ́wọ̀n ni, ó lè rí ẹ̀wọ̀n ni. Irú ẹni tó bá tún lórí ọ̀fẹ́ àti pé 74 years yẹn, ewu kan tó tún dúró dé wájú.
Yorùbá Gidi TV.
Ọ̀pọ̀ èèyàn ló ń wòye irú ìràwọ̀ tó mú wá sáyé. Ǹjẹ́ ní ìràwọ̀ ní nǹkan ṣe pẹ̀lú kádàrá tàbí àyànmọ́ ẹni bí? Oríṣiríṣi ìbéèrè làwọn èèyàn máa ń béèrè nípa bí wọ́n ṣe lè rìnrìn àjò ayé yìí tí wọ́n á fi gúnlẹ̀ sébùúté ire, èbúté ayọ̀. Gbogbo wa pátá tá sì fẹ́ rìnrìn àjò nínú ayé yìí láì farapa, báwo là á ti rìn ín? Àwọn onímọ̀ kan sọ pé ó ṣe pàtàkì ká mọ̀ ju nǹkan tí a kàn ń fetí gbọ́ tàbí tí ojú ń rí báyìí lásán lọ. A jẹ́ pé ọ̀rọ̀ ayé yìí ó kẹnú, ó jìn ju bá a ṣe lérò. Torí ìdí èyí la ṣe ń múrú àwọn ètò báyìí wá lóòrèkóòrè fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV. Lórúkọ Ọlọ́run Ẹlẹ́dàá, lèmi Ọlákúnlé Fásùgbà ń kí yín káàbọ̀ sórí ètò yìí fún tòní, níbi tẹ́ẹ̀tún ti gbọ́ àwọn àlàyé ọ̀rọ̀ tí yóò ṣàǹfààní fáyé yín. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún gbogbo àwọn olólùfẹ́ wa.
Orúkọ mi ni Princess Olùkọ́ni. So mo jẹ́ numerologist, mo jẹ́ astrologer and at the same time a medical astrologer.
Olùkọ́ni, ẹ̀yin tó ń pè ní astrologer yẹn, ẹ̀yin astrologist, ṣé ẹ̀yin ni awòràwọ̀ ni?
Bẹ́ẹ̀ ni, àwa ni wọ́n ń pè ní àwòràwọ̀.
Ṣé ìràwọ̀ gangan lẹ máa ń wò àbí kí ni wọ́n ń wò gan?
Là ń study. Bẹ́ẹ̀ ni, ìràwọ̀ là ń study.
Ìmọ̀ ìràwọ̀ yìí, ó jọ kúkú pín sóríṣiríṣi ọ̀nà. Àwọn kan tí wọ́n bá kàn wo àtẹ́lẹwọ́ ẹni, wọ́n á sọ̀rọ̀ nípa ìgbésí ayé èèyàn, ibi èèyàn ti ń bọ̀, ibi tó dé dúró àti ibi tó ń lọ. Àwọn kan, iwájú orí èèyàn ni wọ́n á kàn wò. Tó bá kàn tẹ́jú mọ́ ẹyinjú èèyàn báyìí, wọ́n sì ti ń rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Àwọn kan, ọjọ́ ìbí ni wọ́n á máa béèrè. Ṣé gbogbo ẹ̀ náà nìràwọ̀?
Gbogbo ẹ̀kọ́ nìràwọ̀. Gbogbo ohun tó bá ti ní ṣe pẹ̀lú astrology, òun ló ń sọ̀rọ̀ ìràwọ̀. Ìyẹn dẹ̀ ní ṣe pẹ̀lú ọjọ́ tá bí èèyàn, oṣù tá bí èèyàn àti ọdún tá bí èèyàn. So àwọn ẹ̀kọ́ kan ló ń wo àtẹ́lẹwọ́, a máa ń pè wọ́n ní palmistry. So àwọn kan ni wọ́n, àwọn kan wà tẹ́ pé mystery ni wọ́n, wọn ò nílò láti wo ọwọ́ èèyàn láti wo nǹkan kan, wọ́n á máa sọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ayé. Ṣùgbọ́n gbogbo ohun tó bá ti ní ṣe pẹ̀lú astrology, ọjọ́, oṣù àti ọdún tá bíyàn ló ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ìyẹn ni ẹ̀yin máa ń ṣàmúlò Ìyẹn ọjọ́ ìbí.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni, ọjọ́ ìbí, ọjọ́ tá a bí èèyàn, oṣù tá a bí èèyàn àti ọdún tá a bí èèyàn.
Mo fẹ́ẹ̀ lè sọ pé ṣíṣàmúlò ọjọ́ ìbí ẹni láti fi pinnu irú ọkọ tó yẹ kéèyàn ó fẹ́, irú iṣẹ́ tó yẹ kéèyàn ó ṣe, àwọn àsìkò tó yẹ kéèyàn ó jáde, Kò fẹ́ẹ̀ jẹ́ tuntun sí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV mọ́, nítorí pé wọ́n ti rírú àwọn ètò bẹ́ẹ̀ tá a ti gbé wá. Ṣùgbọ́n ó jọ pé àwọn nǹkan tuntun kan wà tá a fẹ́ fàyọ nínú ètò yìí nípa ìṣàmúlò ọjọ́ ìbí ẹni. Báwo ni ọ̀rọ̀ ọjọ́ ìbí ṣe lè ní nǹkan ṣe pẹ̀lú ìlera èèyàn?
Bẹ́ẹ̀, ìyẹn ní ètò medical astrology, because medical astrology máa ń sọ ìlera, health aspects of ọjọ́ ìbí èèyàn, pé ọjọ́ tá a bí èèyàn, á máa ṣàlàyé irú àìsàn wo ni gbèsè tí ẹni yẹn ti jẹ sílẹ̀, pé gbogbo ẹ̀dá tó wá sáyé, tó ń wáyé, tó ń kú, ẹlòmíì á rò pé tá a bá ti kú, a ti lọ ní à lọ. Ara yìí ló kú, soul wá ṣe ń padà bọ̀. So gbèsè àìsàn tí soul yẹn bá jẹ, tó bá máa padà dé, ó máa gbé irú àìsàn bẹ́ẹ̀ padà wá. Òun ló fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá bí ọmọ, wọn á ní bàbá ẹ̀ ò ní hole nínú heart, ìyá ẹ̀ ò ní. Ọmọ yẹn á dẹ̀ dé gbé hole wá nínú heart. Ọmọ míì tá a bá bí, á kàn déédéé gbé àìsàn tí ò tiẹ̀ ní ṣe pẹ̀lú ìdílé yẹn, á kàn déédéé gbé wá. Wọ́n máa ní níbo ló ti gbèsè àìsàn tẹ́ni yẹn ti jẹ láyé tó kọ́kọ́ wá, òun ló padà ṣe mọ̀ pé body yìí ló change, so yẹn máa padà wá gbé àìsàn wá. So ayé míì tó bá wá, irú àìsàn bẹ́ẹ̀ kò wá sí ẹni tí ó wà láyé tí kò tí bìkan. Gbogbo wa là ń kú, tá à ń padà. Ẹ̀kọ́ mi nìyẹn, à ń kú, bá ṣe ń kú, wọ́n á ti tún wa bí, wọ́n á ti tún wa bí. Ìyẹn ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So àìsàn tó ní kálukú ti jẹ sẹ́yìn, òun ló máa wá determine the kind of àìsàn tí ẹni bẹ́ẹ̀ máa gbé wá sáyé. Ṣùgbọ́n ọjọ́ ìbí yìí ló máa máa ṣe àfihàn ẹ̀. Tá a bá bí èèyàn sí, tá a bá ti wo date of birth yẹn, á máa ṣàlàyé pé irú ẹni báyìí o, ó ṣeé ṣe kó ní irú àìsàn yìí ní àgọ́ ara. Tí irú ẹni bí ò bá wá, lifestyle irú ẹni yẹn ló máa wá determine pé ṣé àìsàn yìí tó máa san gbèsè ẹ̀, because tó bá ti lè detect pé àìsàn yìí wà nínú àgọ́ ara ẹ̀, lifestyle ẹni yẹn ló máa determine pé ṣé ẹni yẹn máa fulfill kíní yẹn àbí kò ní fulfill. That is the beauty of astrology.
Tó túmọ̀ sí pé ẹ ti wá sáyé rí báyìí?
Gbogbo wa la ti wá rí, iṣẹ́ mi nìkan.
Àtèmi náà.
Gbogbo ẹ̀dá tọ́lọ́run dá ló ń wá rí. Tá a bá ti débẹ̀, á ṣàlàyé.
Kí lè rí tí ó ti ń di pé Àwọn páwọn pérò èmi báyìí pé mo ti wá sáyé rí?
Ẹ̀rí? Bàbá iṣẹ́, ẹ̀rí pọ̀ gan. Àwọn tá a bí in the 70s, ṣé mo pé ojú ti là ń sìn, a ti ń gba vaccine, a ti ń gba polio. Ìgbà tí ojú ò tí là dé level yẹn, ṣe mọ̀ pé ó ní nǹkan tó máa ń pè ní àbíkú. Àbíkú tá a wá ń sọ yìí, àwọn ọmọ yẹn lack àwọn nǹkan kan tó yẹ kí wọ́n gbà sára tí wọ́n ò gbà nígbà yẹn. Ojú ò tí là débẹ̀ ní Áfíríkà táwa wà yìí. So irú àwọn ọmọ bẹ́ẹ̀, àwa máa kún, á máa sọ pé àbíkú ni kinní kan. Ṣùgbọ́n ibi tọ́nà ń tóbi sí, wá fún àwọn bàbá yẹn ní làákàyè. Ọmọ wọn á lákìyèsí pé àwọn ọmọ tó kù yìí, wọ́n ń padà bọ̀. Ok, kí ni ẹ̀rí tá lè fi mọ̀ pé àwọn ọmọ yìí ń padà bọ̀? Wọ́n á wá mú ọmọ míì, wọ́n á kí ẹsẹ̀ bọ̀ náà. Wọ́n á mú ọmọ míì, wọ́n á gé etí ẹ̀, pé tá lè fi mọ̀ pé tó bá tún máa padà wá o. Àwọn éèjì kan wà tẹ́ pé wọ́n sì wà láyé dìsìn. Àwọn ọmọ míì bóyá in late 40s or 50s tó sì wà láyé, tó ń gbọ́ mi báyìí, àwọn náà mọ̀ pé kíní yìí ṣẹlẹ̀. Tó bá tí ọmọ bẹ́ẹ̀ bá wá kú, bóyá wọ́n fẹsẹ̀ jóná àbọ̀ fetí ẹ̀ jóná, à ń tún wọn bí, tán dẹ̀ ń padà wá sínú ayé yìí bẹ́ẹ̀, tán máa gbé ọwọ́ kúkúrú yẹn náà, wọ́n á gbé padà wá, tàbí etí tán fi jóná yẹn, wọ́n á gbé padà. Àwọn bàbá yẹn wọ́n á fi mọ̀ pé òkè o, èyí tó tún lọ yìí ló padà. Wọ́n á lè tètè mọ báwo la ṣe fẹ́ tọ́jú ẹ̀ kó tún má lọ again. So ẹ̀rí àkọ́kọ́ nìyẹn tó dẹ̀ fìdí múlẹ̀ tí gbogbo wa fojú rí.
Àwọn ni à ń pè ní má lọ mọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń sọ wọ́n ní má lọ mọ́, ikú kọ́ yìí, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ó dà, bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í wo kí ni àwọn nǹkan tó yẹ kéèyàn mọ̀ nípa ọjọ́ ìbí ẹ̀ àti báwo ni ọjọ́ ìbí èèyàn ṣe lè ràn yàn lọ́wọ́.
Ìmọ̀ yìí, ìmọ̀ tó yẹ kí gbogbo ayé pátápátá tó yẹ kó mọ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run bá tóbi gan, ó dẹ̀ jẹ́ Ọlọ́run tó wà very very secret. Ọlọ́run kì í fi gbogbo nǹkan hàn ẹ̀dá. Gbogbo ẹni tó bá bá rẹ̀ nínú ìmọ̀ yìí, mo gbàgbọ́ pé ìpè ni. Àwọn tọ́lọ́run ti yà sọ́tọ̀ pé ìwọ máa ní pé ìmọ̀ yìí akọ̀dédé pé nǹkan ní interest. So many people ṣì wà ń tà tán ṣì máa ní interest sínú ìmọ̀ yìí.
Èmi náà ní interest.
Ìpè ní á jẹ́ pé ó ti wà nínú àkọọ́lẹ̀ yín. Tá a bá tu, a máa bá ń bẹ̀ pé ẹni yìí nípè ẹ̀. Now, ìbéèrè tẹ̀bí ni ẹni pé kí ni ẹ bá mi tún béèrè yín yẹn
Ọjọ́ ìbí nínú ìgbésí ayé èèyàn, date of birth, kí ni ó fi ṣe pàtàkì Láti mọ̀, àwọn àǹfààní wo ló lè ṣe?
láti mọ̀? Ó ní àǹfààní tó pọ̀ gan láti ṣe.
Kí ni tó dẹ̀ yẹ ká mọ̀ nípa ẹ̀?
Bẹ́ẹ̀ni, ìdí tí mo fi sọ pé Ọlọ́run tóbi ni pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ìmọ̀ yẹn pamọ́. Ó pè é ní ìmọ̀ ìkọ̀kọ̀. Astrology is ìmọ̀ ìkọ̀kọ̀ ni, kì í ṣe ìmọ̀ tí gbogbo èèyàn kàn lè mọ̀ tó máa máa wọ́lẹ̀ káàkiri. Ṣùgbọ́n nítorí pé nínú ètò Ọlọ́run, a ti mọ̀ pé tó bá ti di 2025, 2026, ìmọ́lẹ̀ máa dé sí ìmọ̀ tá à ń sọ yìí.
Tẹ bá lákìyèsí dáadáa yìí pé ìmọ̀ yìí ti wà tipẹ́tipẹ́, ó ti wà látàyè Jésù Kristi ló ti wà, ó ti wà látàyè táyé ti báyìí, ṣùgbọ́n ìmọ̀ yìí ò jáde. A máa ń pe planet kan ní Uranus. Uranus yẹn ló máa ń gbé nǹkan tó wà nínú òkùnkùn, á gbé jáde, sudden change, á gbé jáde. So Uranus yìí, nígbà tó ti wọ Gemini, Gemini dẹ̀ ń sọ high knowledge, ó ń sọ ìmọ̀ tó kọjá òye èèyàn téèyàn ló. A tún pe planet kan ní Pluto. Pluto yìí náà, àwọn planet tó lágbára, òun náà wọ Aquarius. Aquarius ń sọ̀rọ̀ nǹkan ìjìnlẹ̀. So òun ni ó gbé ìmọ̀ yìí jáde lásìkò yìí. Òun ló fi fà á tó fi jẹ́ pé all over the world ló sì ẹ̀ máa pé wá dàbí pé astrology ṣẹ̀ṣẹ̀ jáde. Rárá, torí pé ó tó àsìkò tọ́nà fẹ́ kó jáde ló ṣe jáde lásìkò yìí. Báwo ló ṣe wá wúlò fẹ́mi àti yín? Àwọn kan tilẹ̀ ń pè ní ìmọ̀ òkùnkùn, àwọn ẹlẹ́sìn kan wọ́n ń pè ní ìmọ̀ òkùnkùn, àwọn ẹlẹ́sìn kan faramọ́. Nínú àwọn ẹlẹ́sìn tó faramọ́ yìí, àwọn kan náà ò tún faramọ́. Ṣùgbọ́n inú mi dùn pé Ọlọ́run kádàrá pé mo lè ṣàlàyé lórí ẹ̀ lónìí, káwọn èèyàn máa fi mọ̀ pé kì í ṣe ìmọ̀ òkùnkùn, ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ ló fi pamọ́, because nǹkan tó bá fi pamọ́ ló máa ń níyì.
Kì í ṣẹ̀mí èṣù, kì í
Kì í ṣẹ̀mí èṣù, kì í ṣẹ̀mí èṣù, kì í dẹ̀ ṣe ẹ̀mí, kì í ṣẹ̀mí àìrí kankan. Ẹ̀kọ́ ni, ìmọ̀ ni.
Kì í ṣe tí Ọlọ́run ò dùn.
Kì í ṣe tí Ọlọ́run, ètò Ọlọ́run ni. Tá bá ti ń sọ̀rọ̀ astrology, a ti ń sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run là ń sọ nípa ẹ̀, because tá bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ planet, a máa mú láti bí òun. Bàbá òun ń ṣe àpèjúwe bàbá tó bí yín. Òun ló fi jẹ́ pé mi nílò láti mọ̀ yín. Tí má ti gba date of birth yín, á máa ṣàlàyé bàbá tó bí yín, á máa júwèé bàbá tó bí yín fún èmi. Máa máa sọ fún yín pé bàbá yín kúrú, bàbá yín burú, bàbá yín ṣe, máa máa sọ̀rọ̀ bàbá yín. Ẹ máa rò pé ṣóbìnrin ní agbára kan tó ń wò ní rárá. Ohun yẹn ló ń júwèé ẹ̀. Tá bá tún kúrò lórí òun, a máa padà sórí moon. Moon ló ń sọ̀rọ̀ ìyá tó bí èèyàn. Wọ́n tún ní aspect míì tí wọ́n ń govern o, ṣùgbọ́n mo kàn ṣe mú bẹ́ẹ̀ yẹn. Ìyá àti bàbá, sun ń sọ̀rọ̀ bàbá, moon ń sọ̀rọ̀ ìyá. Tó a máa júwe ìyá tó bí èèyàn. Àṣé ìyá ẹ̀ ṣé jàgídíjàgan ni, ṣé ó ní sùúrù ní ìyá tó bí ẹni yìí? A máa júwe ẹ̀ bẹ́ẹ̀. Ṣó yé yín bẹ́ẹ̀? Tá bá tún wá kúrò níbẹ̀, another planet náà ní gbogbo wọn tò tẹ̀léra wọn bẹ́ẹ̀ yẹn. A máa bọ́ sórí Mercury. Mercury yìí á máa júwe ẹni tá a bí léèyàn, àbúrò tá a bí léèyàn. Á máa sọ pé ẹni tá a bí lé ẹ, bó ṣe rí nìyẹn. Òun lè máa fi mọ̀ pé kò sí mistake nínú iṣẹ́ Ọlọ́run. Ẹni tá a fẹ́ bí lé wa ti wà nínú ètò Ọlọ́run. Kì í ṣe pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fẹ́ dá ẹni yẹn. Ìjọ́ tó ti bí ilẹ̀ tó máa bí lé yín ti wà, ló ti wà prepared pé ẹni tá a máa bí lé lágbájá, ẹni tí ò ní náà bí lé nínú chart, a máa ti pé à ẹni tó máa bí lé ẹ máa kú. Bàbá, kì í ṣàwàdà, tested and confirmed ní tí mò ń sọ fún yín. Bàbá, a máa júwe ẹ̀ bẹ́ẹ̀. Mercury yìí bákan náà, a máa ṣàlàyé làákàyè ẹni tí ó wà níwájú mi. Tí má gba date of birth ń sẹ́, a máa ṣàlàyé bí làákàyè yín ṣe rí. A máa ṣàlàyé ẹ̀ fún mi ní yìí, this person should be a brilliant person. A máa sọ fún mi, ẹni yìí làákàyè ò lè kú.
Dọ́ọ̀lù.
A máa sọ fún mi. Òun ló fi fà á tó jẹ́ pé kọ́nà kó ṣàánú wa pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn míì wá ní àwọn ogún ìyá ẹ̀ ló ń ṣe, Táyé mọ̀wé, Kẹ́hìndé ò mọ̀wé. Rárá o. Ibi tí Mercury Táyé wà nígbà tá a bí, ṣé mo pásìkò kan náà la bí wọn? Ṣùgbọ́n bàbá, tẹ́ bá wò dáadáa, ayé mú bá ṣe wà báyìí sí, kíní yẹn mú, ó ń kájọ́ per seconds per seconds ní òṣùpá ń rìn. Òṣùpá ló dẹ̀ máa ń stamp gbogbo nǹkan nínú ayé. Òṣùpá tó jẹ́ ìyá òun lọ̀rọ̀ ìyá fi lágbára nínú ayé. Ṣó yé yín, bàbá? So bí òṣùpá yẹn ṣe ń rìn yẹn, á máa stamp, á máa ṣe àmì sí i. Bẹ́ẹ̀ ni Mercury yẹn á máa wọnú each sign. Tí Mercury bá wọnú sign tó dáa fún ìlàkàyè, Táyé máa ní o.
Àwa smart.
Tó bá move báyìí, bóyá gbogbo ìgbà tó fi ń ju ti Kẹ́hìndé, tó bá ṣe move kò tí ti Kẹ́hìndé bọ́ sínú sign tí kò dáa tó, Kẹ́hìndé máa dọ̀ tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú iṣẹ́ ayé. But àsìkò tábí wọn yẹn ló kàn differentiate destiny yẹn. Òun ni Táyé ṣe máa lówó tí Kẹ́hìndé ò ní ní, Táyé á bímọ, Kẹ́hìndé ò ní bímọ. Tó máa ń sábà ṣẹlẹ̀ gbà mí, Táyé àti Kẹ́hìndé wọn ò ní bímọ. So àsìkò tábí wọn yẹn ló ń júwèé ẹ̀. Tábà tí wá kúrò ní, mo sì máa padà sórí medical. Mo kàn ṣe ń sọ astrology. You know I told you I'm a medical astrologer, so máa sọ nǹkan tí medically, àwọn nǹkan tí sign yẹn, àwọn planet tó ń ṣe nínú àgọ́ ara wa tó dẹ̀ jẹ́ ètò Ọlọ́run. Tá bá dúró bẹ́ẹ̀ yẹn, Venus is another planet náà. Venus náà tún máa ṣàlàyé báwo ni ẹni ṣe rẹwà tó. Ó dáyé orí pé ó fine, kò sí nǹkan kan tí ẹ̀dá kankan yẹ kó ṣògo nínú ayé. Lára àwọn èèyàn tọ́lọ́run dá dáadáa, bàbá, mo mọ̀ pọ́lọ́run dá mi dáadáa, to the glory of God, pé mo fine. Tó bá ní èèyàn fine lóbìnrin, mo mọ̀ pé Ọlọ́run dá mi dáadáa. Mi ì gbọ́dọ̀ fi yan gàn because mo dáyé bára mi bẹ́ẹ̀ ni. So Venus yẹn ló máa máa ṣàlàyé pé iṣẹ́ ni tó máa fine ni, iṣẹ́ ni tó máa burẹ́wà ni. Venus yẹn máa máa ṣàlàyé bẹ́ẹ̀.
Wọ́n máa ń bí ọmọ mi gan, kò ní fine kékeré. Tó bá dàgbà ló máa fine.
Kò ní fine. Bẹ́ẹ̀ ni Venus yẹn. So Venus yẹn ń progress. Bó ṣe ń progress, gbogbo ìràwọ̀ ló ń progress. Bó ṣe ń progress, ìjọ́ tó bá ti progress débi sign ugly yẹn, ẹ̀kọ́ ìpé beauty ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní jáde. Kì í ṣe pójú ẹ̀ máa kúrò níbi tójú ẹ̀ wà, bọ́ ẹwà yẹn máa bẹ̀rẹ̀ sí ní jáde.
Venus yìí at the same time ló ń sọ̀rọ̀ marriage wa, attraction. Ṣẹ́ni lórí ọkọ, ó fáyìn sọ pé olórí ọkọ. Ilé tá a bá ti bá Venus yẹn ló máa máa júwe pé ṣẹ́ni yìí ṣó máa lórí ọkọ. Ẹrẹ́ lòmíì kò ní fáìn bàbá, ṣùgbọ́n ọkọ máa gbé gẹ̀gẹ̀gẹ̀ báyìí, ètò tọ́nà ti ṣe fún òun nìyẹn. Lára pàdé ń kú rí, à ń wárí yìí náà ni à ń kó à ń jì náà. Ẹni yẹn lè ti ṣe dáadáa sílé ayé tó kọ́kọ́ wá sáyé ilé, ó wá gbádùn ìfẹ́ ni. Ẹni tó bá abuse ìfẹ́ láyé tó wà yìí, ó máa jẹ̀yà ìfẹ́ yẹn. Òun lọ̀rọ̀ karma tá à ń sọ. Gbogbo nǹkan tí èèyàn bá ṣe pátápátá, ó máa jẹ̀yà ẹ̀. Ohun tí Venus ní sọ ní tá bá tún dé ní medical, máa máa ṣàlàyé aspect of medical aspect of Venus náà.
Ti karma yẹn.
Bẹ́ẹ̀ ni.
Pé n téèyàn bá ṣe, èèyàn á jìyà ẹ̀. Ó wá lè má jẹ́ láyé tó wáyé, ó jáyé míì.
Bẹ́ẹ̀ ni, ó lè má
So gbogbo àwọn ọmọ Boko Haram náà pààyàn kiri, àwọn náà jìyà.
Àwọn máa jẹ̀yà.
Wọ́n máa pa àwọn láyé míì táwọn bá wá.
Gbogbo ẹni tó bá pa gan ti pààyàn rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni bàbá. Tá bá wo chart, èèyàn á máa sọ pé ẹni ìwọ́n máa pa ni. Wọ́n mú date ìyá àtọmọ kan wá fún mi, àwọn tó lórúkọ ní ìlú tá a wà yìí ni. In fact, all over the world wọ́n lórúkọ. Wọ́n wá fún mi ní date yẹn, wọ́n á sọ fẹ́ni yẹn pé assassination number rẹ nínú nọ́mbà tí ìyá àtọmọ yìí. Ẹni kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mo ní kí ìyá àtọmọ yìí kán wà very careful láti jọ máa travel papọ̀ àbí kán jọ máa ṣe nǹkan papọ̀, because wọ́n jọ máa pa wọ́n lásìkò kan náà, ikú wọn jọ máa kú ni. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn bàbá. So òun ló dífá fún pé gbogbo ẹni tó bá ti pààyàn, wọ́n máa pa. Bàbá, ayé kẹnu, ìmọ̀ kẹnu, Ọlọ́run dẹ̀ tóbi gan. Tẹ́ bá wò ó dáadáa, àwọn míì ẹ̀ máa wò pé kí ló táwọn ẹni yìí kú. Ẹlòmíì ẹ̀ kàn pa kò bá má jẹ ni yìí. Ókè tí ò bá jẹ ni ẹ̀, ṣé ìwọ ni kò jẹ? Àti kọ́ bàbá, nǹkan pọ̀ gan tó wà nínú ayé.
Àwọn èèyàn tó dáa tó dáa, tí wà wọ́n dáa, tí wọ́n wà valuable, tí wọ́n wúlò fáwùjọ, tí wọ́n á kàn déédéé kú pi lásìkò tí ò yẹ.
Àwa làwa rí i pé wọ́n dá, wọ́n dá lóòótọ́, ṣùgbọ́n gbèsè tó ti jẹ kalẹ̀ under karma ni wọ́n máa san. Everybody máa san gbèsè tó jẹ. A sì wà lórí planet wa àti ìrìn jìnnà ọ̀nà tá a ṣe lọ́sì.
But ohun tó wá burú ni pé ayé téèyàn wá yẹn, béèyàn bá bojú wẹ̀yìn, kò lè rántí kò ń wá sáyé yẹn mọ́.
Èèyàn ní rántí.
Kò rántí nǹkan tó ṣe ń gbà yẹn mọ́. Tó bá enjoy nígbà yẹn, body mi ló enjoy. Ìyẹn ti gbádùn ara ẹ̀. Ó wá fìyà jẹ body tuntun ni.
Òun lẹ máa fi.
Òun ò jìyà.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ ṣé, mo dúpẹ́.
Tó túmọ̀ sí pé ẹni tó pa ni tiẹ̀ gbé.
Bẹ́ẹ̀ tí ẹ gbé ó ẹ̀san nǹkan tó ṣe náà ló wà jẹ.
Ẹni tó wá ṣe dáadáa tó fi burúkú san fún un.
Ẹ ṣé bàbá, ẹni tó ṣe dáadáa
tó fi burúkú san fún un.
Àwọn kan wà ṣẹ́rí karmic, ó kẹnu gan, gbèsè ni wọ́n ń pè.
Kò jèrè láyé nìyẹn.
Gbèsè ni wọ́n ń pè nǹkan tó ń jẹ́ karmic. Gbèsè, ó dàbí gbèsè téèyàn ti jẹ kalẹ̀. Àwọn nọ́mbà kan wà tó jẹ́ pé kọ́nà kó túbọ̀ fẹ̀ ìmọ̀ yìí lójú. Àsìkò ẹ̀tẹ̀ ti tó, kò ń sọ̀rọ̀ àdúrà, àsìkò tó fẹ́ jáde la wà yìí, ṣùgbọ́n kọ́nà kó túbọ̀ fi ìmọ̀ yẹn kó fi yé àwọn èèyàn, torí ọ̀pọ̀lọpọ̀ asọ́lọ́jà ló wà ń ta. Kọ́nà kó túbọ̀ fi yé gbogbo wa, kọ́nà ń tàn mọ́lẹ̀ sí fún wa. Ṣé àwọn nọ́mbà kan wà tẹ́ pé tá bá ti rí nọ́mbà yẹn, karmic number la máa ń pè. Ìyẹn máa máa júwe pé ẹni yìí o, kò bá àṣọre jù bẹ́ẹ̀ lọ, ẹ̀san bí lọ́ máa máa san. Gbèsè ni. So kó máa ṣọre 1 million, wọ́n máa máa san lẹ́san bí 1 million ni. Tá bá ti wá pàdé irú èèyàn bẹ́ẹ̀, àwa máa sọ fún pé gbogbo, because kò sámọ̀ràn tẹ̀lé gbà, ó máa máa ṣoore ni. Ẹ pé wọ́n ẹni bẹ́ẹ̀ kó máa san lẹ́san bó a sì máa ṣoore yẹn náà. Àwa máa sọ fún ẹni bẹ́ẹ̀ pé gbogbo ìgbà tó bá ti torí gbèsè yóò gbọ́dọ̀ san, ṣáà máa ṣoore bọ̀, má retí pọ́n fẹ́ san ẹlẹ́san dáadáa. Irú ẹni bẹ́ẹ̀ àwa lọ láníyàn pé kí mi ṣáà máa ṣoore, wọ́n san mí lẹ́san dáadáa, wọ́n san mí, mo ti ṣoore tèmi. So bí àárín yẹn ṣe rí nìyẹn bàbá.
Ṣé tàwa ló wá jẹ̀bi irú ìyà tó ń jẹ arú àwọn yẹn? Èmi ò rò bí wọ́n jẹ̀bi, because ẹni tó ṣe burúkú ti kú. Ẹlòmíì lélẹ́yìí, ká gbà pé ẹ̀mí mi, ẹ̀mí ẹni yẹn ló padà wá síbẹ̀, òun jìyà nǹkan tí ò mọ̀ ni.
Bàbá, ẹnìkan kò kí ń kú, à kí ń kú. Planet kan wà ń pè ní Pluto, òun ni planet tó jẹ́ ikú, but wọn kì í pè ní death, wọn kì í pè ní planet of death, a máa ń pè ní regeneration. Regeneration mean àtúnbí.
àtúnbí, Àtúnwáyé.
Regeneration and rebirth. Ó mean pé àtúnbí. So kò sẹ́ni tó ń kú, anybody ò kú, a kàn ń lọ, à ń padà ní. Tẹ́ bá log out, ẹ máa log in padà.
Tá a bá log in padà yẹn, ká ní past memory wa, last memory wa, ìbá wá
Ẹ kíní yẹn wọ́n máa wipe ẹ̀, Mercury yẹn wọ́n máa wipe ẹ̀.
Tí ò jẹ́ kó dùn nìyẹn.
Ẹ wọ́n máa wipe ẹ̀, ṣùgbọ́n bọ́n ṣe wipe ẹ̀ yẹn náà, ẹni tó bá jẹ́ lẹ́kọ̀ọ́, tó dẹ̀ wà sensitive, tó dẹ̀ wà spiritual, òun ló fi jẹ́ pé láwọn àsìkò kan á kàn máa rí i pé mo ti débí rí, mo ti pàdé ẹni yìí rí. Ẹ kàn wò pé mo ti tí ìyẹn akọ̀wé, ẹ kàn wò pé mo ti débí báyìí rí. Bíbí ìbàjẹ́ dé rí yẹn, wọ́n instinct yín yẹn tó jẹ́ ìmísí tọ́lọ́run yẹn, Òun ló ran ẹni yẹn lọ́wọ́ láti wò pé ó dàbí pé mo ti débi rí, àbí ó dàbí mo ti hùwà yìí rí. Ẹ kàn máa rí pé ó dàbí pé mo ti ṣe nǹkan yìí rí. Tá a bá gbé àwọn date of birth irú àwọn ẹni yẹn, tá a bá gbé kalẹ̀, a máa rí pé wọ́n ní nǹkan tó jọ ṣe papọ̀ pẹ̀lú ra wọn látara pé wọ́n ti jọ gbé ayé rí.
Tàbí èèyàn ó pàdé èèyàn kan, á dàbí gbà pé a ti jọ wà papọ̀ rí nígbà kan.
Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn.
Ẹ wàá béèrè títí tí ó rí i pé kò tiẹ̀ délùú ẹ rí, wàá náà rí pé kò tiẹ̀ rìn ní àwọn àgbègbè ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n tẹ́ bá ti gbé date of birth ẹni yẹn kalẹ̀, ẹ máa máa rí àwọn nọ́mbà tó so yín papọ̀, máa kó kì í tá ti pàdé nì, nọ́mbà tá a jọ fi pàdé nì. Kò sí nǹkan kan tó wà coincidence lábẹ́ ìmọ̀, kò sí nǹkan kan tó wà coincidence. Gbogbo ẹ ti wà predestinated. Ẹ má bínú, Yorùbá yẹn ni mo ṣe lè ṣàgbékalẹ̀. Ó ti wà lákọọ́lẹ̀, ó ti wà nínú ètò Ọlọ́run. Àsìkò kásìkò kan tó kakọ̀ máa pàdé ni. Èní tá à ń sọ̀rọ̀ ti wà nínú ètò Ọlọ́run pé tó bá ti di ọjọ́ báyìí o, a máa jókòó, a máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. Gbogbo ẹ ti wà nínú ètò Ọlọ́run tó kò sí àṣìṣe nínú iṣẹ́ Ọlọ́run. Gbogbo ẹ ló dẹ̀ ti wà nínú ètò.
Kò sí pé ṣèèṣì.
Irọ́, kò sí nǹkan, kò sí mistake, kò sí mistake, kò sí coincidence.
Àwọn nọ́mbà tó jọmọ́ tí wọ́n fi máa ń mọ̀ pé láyé tẹ́nìkan ti kọ́kọ́ wá ṣáájú, ó pààyàn ni, tí ká máa sì ṣúọ̀ pé èyí tó náà wáyé, wọ́n á pa ìsídà kan ṣèèṣì pa tàbí kán mọ̀ mọ̀. Irú àwọn nọ́mbà wo ni? Ṣé téèyàn tí irú nọ́mbà bẹ́ẹ̀ bá wá wà, tó ṣe é dọ́gbọ́n sí nínú ayé tuntun tẹ́nìyẹn bá wá?
A ní nọ́mbà which is numerology. Ìyẹn sọ̀rọ̀ nọ́mbà gangan, 1 2 3 to 9, pé gbogbo abẹ́ nọ́mbà lórí 1 billion, 1 to 9 ni Ọlọ́run kó gbogbo ẹ̀ sí. Tá bá wò dáadáa, òun ló fi jẹ́ pé oṣù 9 ni obìnrin fi máa ń lóyún tá a fi bí. So abẹ́ mẹ́sàn-án náà ni gbogbo ayé dúró sí. Tá bá gbé dúró bẹ́ẹ̀ yẹn, nọ́mbà ò lọ́gbọ́n tá fẹ́ dá sí. Nọ́mbà òkè wọn ń dọ́gbọ́n sí nọ́mbà because a lè yí date yẹn padà. Bóyá wọ́n bí èèyàn ní January 1, 2001, kò sí bá ṣe fẹ́ yí, a lè change January yẹn, a dẹ̀ lè change one yẹn, a dẹ̀ lè change 2001. Ṣùgbọ́n tá a bá wá rú ẹni bẹ́ẹ̀ dénú astrology, astrology ó ṣe é dọ́gbọ́n sí. But any no anything tí nọ́mbà bá ti sign pé bó ṣe rí nì, kò sọgbọ́n tẹ́ni ẹ lè dá sí. Ṣùgbọ́n tá a bá wà lọ́nà astrology, astrology a máa sọ pé a sì lè dọ́gbọ́n báyìí sí. Màá fún yín ní example kan. Wọ́n mú nọ́mbà ọmọ kan wá síwájú mi, wọ́n wá ní òkè, mo béèrè ọmọ náà ni wọ́n wá ní ọmọ yẹn ó bímọ, pé ìyá ìyàwó ló pa ọmọ tó bí. Wọ́n ní ìyá ìyàwó ajẹ́ ni òun ló pa ọmọ yẹn. Mo ní ẹ fún mi ní date ọmọ tí Òkè, wọ́n ní ọkọ kú, bàbá ọmọ yẹn ti kú.
Tán bí ọmọ yẹn.
Mo wá ní, wọ́n wá ní ìyá ìyàwó ló pa bàbá ọkọ. Mo ní òkè, ẹ fún mi ní nọ́mbà ọmọ tó bí àti nọ́mbà ìyàwó àti nọ́mbà ẹni tó kú. Ìgbà tó máa ń fún mi ní date of birth yẹn, mo rí i pé ọmọ tó bí gangan ló dá májẹ̀mú pé tí n bá ti dáyé o, bàbá mi ò gbọdọ̀ lu 41 days. Bó ṣe rí nìyẹn bàbá, bó ṣe rí nìyẹn. Inú astrology ló máa ṣàlàyé ẹ̀. Ṣé àwọn pé yẹn ṣe dọ́gbọ́n sí? Ọgbọ́n wo la dẹ̀ fẹ́ dá sí? Tá bá ti wo, because degree máa ń wà 1 to 30 ní degree. Òun lọ́lọ́run ṣe kádàrá gbogbo ayé sínú October 1 to 30, ó fi gbogbo ẹ̀ sínú ẹ̀ pátápátá. Tá bá wo oṣù 12 ta ní ẹ̀, tẹ́ bá ti gbé 30 lórí 12 times 12, a máa ní 360. Ó ní gbogbo ayé ṣe jẹ́ 360 degree as a whole. So degree yẹn ló máa júwe pé ìgbà báyìí o, a máa ṣàlàyé date yẹn. Date yẹn ò dẹ̀ ní yẹ̀ bàbá. So ọgbọ́n ò la lè dá sí ni pé ẹ kàn separate bàbá yẹn àtọmọ yẹn at that time. Ẹjọ́ ẹni tó tí ò bímọ rí, tó wá sọ fún pé ọmọ tó bí ìkọ̀sá lọ fún, tó ṣe gbọ́ létí bàbá, ṣe pé ọgbọ́n yẹn le gan bọ́n tó ipa ti kà kọ́lẹ̀ kú yẹn fún, ó lè má gbọ́. Bọ́tọ́nà ń bá sọ pé bóyá ó ti ṣe dáadáa kan láyé eléyìí tó tún wá o, ó lè ikú yẹn lè yẹ̀ lórí ẹ̀, á kò gbọ́n. Òun làwọn àgbàlagbà fi sọ pé ìgbọràn ó sàn jẹ́ bọ́.
Tàbí kó jẹ́ pásìkò yẹn, bóyá ọkọ ìyàwó wa máa travel, á l'accident, á wà lọ́sípítù.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni bàbá, bó ṣe rí nìyẹn bàbá. Ṣé àwọn àgbàlagbà, àwọn Yorùbá, mo respect wọn gan. Àwọn nǹkan mi wà tí bá kọ̀ wò báyìí pé kí ló dé táwọn bàbá wa fi ń ṣe kínní yìí? Àwọn bàbá wa ní ìfura òun lògùn àgbà. Àwọn ọ̀nà àwọn àgbà ológun kọ̀ọ̀kan pé ìfura lásán ni wọ́n ní. Tẹ́lómi bá ń ṣe ká máa ń pa kí ló tí àgbàlagbà bá ń lọ báyìí, tó bá kọsẹ̀ kò ní lọ mọ́. Ṣùgbọ́n àwọn ọmọdé ayé ìsìn à ń lọ tiwa nìyẹn. So ìfura yẹn òun ní asset tẹ sọ̀rọ̀ ń pa ẹ̀, because ẹni akọ̀ wò pé kí ló tí kinní akọ̀ gba ká mú pé òkè bóyá Ọlọ́run ò fẹ́ kí n ṣe kinní yìí, á dẹ̀ rọra fira ẹ̀ pamọ́ bẹ́ẹ̀ jẹ́jẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ bàbá.
Tó túmọ̀ kí àwọn nǹkan míì tí ò tẹ́yàn lọ́rùn tó bá ṣẹlẹ̀ nígbà míì, bóyá ó lè jẹ́ kó ṣẹlẹ̀ nítorí kí n tó burú jù yẹn lọ́wọ́ bá ṣẹlẹ̀ sí yàn.
Bó ṣe rí nìyẹn bàbá, bó ṣe rí nìyẹn. Òun ni mo ṣe like ẹ̀sìn Islam gan. Mi ò kí ń ṣe mùsùlùmí, ṣùgbọ́n mo gbà fún ẹ̀sìn Islam torí pé ìgbà tí mo gba ìmọ̀ yìí, mo rí àwọn nǹkan kan nínú ẹ̀sìn Islam tí mo rí pé ah, ó dùn mọ́ mi gidi.
Káwọn Kìrìsìtẹ́nì, ẹ jọ̀ọ́, ẹ má bínú, I'm a Christian, ṣùgbọ́n àwọn kankan wà tẹ́pẹ́ àwa ò kí ń gbà nínú ẹ̀sìn títí wa. Àwa ò gbà wípé aburú Ọlọ́run ló mú wa, àwa ò gbà bẹ́ẹ̀, ẹ̀sìn tiwa ò sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Mùsùlùmí gbàgbọ́ pé àti dáadáa o àti aburú, Ọlọ́run ló mú wa. So kíní yẹn wá jẹ́ kí n agree pẹ̀lú wọn pé bó dẹ̀ ṣe rí nìyẹn, bàbá. Either we like it or not, gbogbo ohun tí Bíbélì sọ kọ́ ló máa ṣẹ. The path of a righteous man is like a shining light, brighten and brighten. Irọ́ ni sà, kò lè bright. Ọlọ́run ò ṣètò brightness for anybody. A kò máa fi encourage ara wa ni pé à gbogbo ẹni tó bá ti ń sin náà, ọ̀nà àwa máa mọ́, ọ̀nà àwa máa bright, á máa bright. Mm-mm. Ọlọ́run ò ṣètò brightness fún kankan. Gbogbo ìgbà ló nígbà. Ìgbà ìkorò wà, ìgbà adùn wà. So kò sígbà tó wá tí ò ń ṣètò Ọlọ́run.
Bíbélì náà sọ náà o wípé gbogbo ọjọ́ búburú ni àwọn ọjọ́, pé àdúrà la fi ń ra ìgbà padà. Ṣé ìyàtọ̀ wà láàrin ìràwọ̀ èèyàn àti àyànmọ́ ẹ̀?
Okay, ẹ jẹ́ ká gbé sábẹ́ planet àti signs. Planet dàbí engine. Engine, ṣé mọ̀ pé engine ò lè dédé dá wà? Tí engine bá wà, engine gbọ́dọ̀ wà nínú body. Ṣé mi ti gbé wọnú ara wọn? Sign ní body, ó gbọ́dọ̀ wà nínú engine, which is planet. So kò lè dá dúró, sign ò lè dá ṣiṣẹ́, àyànmọ́ ò lè dá ṣiṣẹ́ láìsí kádàrà. Ṣé bẹ́ẹ̀ ṣe put ẹ̀ nìyẹn sà?
Ìràwọ̀.
Láìsí ìràwọ̀. So ìràwọ̀ ní planet. Ṣó yé yín? Ìràwọ̀ ní planet. So àyànmọ́ yẹn ni bíi sign. Méjèèjì gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀ ni, wọ́n lè dá dúró. So ìkan dàbí body, ìkan dàbí engine tó ń gbénú ara wọn. Bọ́lá ń ṣe ṣètò ẹ̀ nìyẹn.
Ẹ wàá fún wa láwọn àpẹẹrẹ ọjọ́ ìbí. Ṣáájú ìgbà yẹn, àwọn kan àwọn ọmọ ọjọ́ ìbí wọn o. Táwọn tí ò bá mọ ọjọ́ ìbí wọn yẹn, kí ló ṣẹlẹ̀ sáwọn?
Àkọ́kọ́, gbogbo ẹ̀dá tọ́lọ́run bá dá tí ó bá sọ ọjọ́ ìbí ẹ̀ nù, a lè sọ pé ewu ni, a dẹ̀ lè sọ, a lè pè ní positive, a dẹ̀ lè pè ní negative. The reason is that Ọlọ́run á mọ̀ọ́mọ̀ fi ọjọ́ ìbí ẹlòmíì pamọ́, because Ọlọ́run ti mọ̀ pé lásìkò kan máa wà tọ́jọ́ ìbí máa ṣe pàtàkì. Tó bá dẹ̀ ti mọ date of birth ẹni yìí, wọ́n ti mọ gbogbo nǹkan pa ẹ̀. So àti mo ò ní àdì fún yàn, because kò sí bí èèyàn ṣe lè sọ pé òun strong tó, ó máa lọ́jọ́ tó ń sùn. Nọ́mbà ló máa ń júwe ẹ̀ spiritually tó ti sùn. So àwọn tó fẹ́ mú, wọ́n máa padà rí mú nírú àwọn àsìkò tó ń sùn yẹn. Ṣùgbọ́n ẹni tá a mọ date of birth ẹ̀, tọ́lọ́run ló mọ̀ọ́mọ̀ fi rú ẹni bẹ́ẹ̀ pamọ́. Ṣùgbọ́n ó máa ń ṣe dáadáa kí èèyàn mọ ọjọ́ ìbí ẹ̀. Tá a bá tún wá fìyẹn lẹ̀ ní aspect of spiritual, in another aspect again, nínú ẹ̀kọ́, téèyàn bá mọ date of birth ẹ̀, ṣùgbọ́n tó bá lọ fún ẹ̀kọ́ yẹn, á padà mọ̀, because àwọn nǹkan kan máa ń wà tó máa ló nínú ẹ̀kọ́ náà ni tá a fi mọ̀ pé okay, tí n bá ti rí àwọn nǹkan báyìí, á jẹ́ pé oṣù báyìí ló yẹ kán bí mi pẹ̀lú àwọn ìwà tí mo ní yìí o. Ṣé mọ̀ pé á ti kẹ́kọ̀ọ́ ìmọ̀ yẹn, á ti mọ̀ pé à oṣù báyìí, nǹkan tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Tó máa bí mi ní January, irú àwọn nǹkan tó yẹ kí n ní ní àwọn qualities, àwọn personality tó yẹ kí n ní nì. So òun náà dẹ̀ mọ̀ra, á mọ̀ pé irọ́, wọn lè bí ní January, mi ò ní personality January. So á máa gbé wò sínú ara wọn bẹ́ẹ̀ yẹn títí títí tó máa fi padà mọ̀ pé okay, ó ṣeé ṣe kó jẹ́ pé irú àsìkò báyìí ni wọ́n bí. Ó lè má perfect o, but á rí mú díẹ̀.
Ọ̀pọ̀ àwọn tí a máa ń ṣe àbẹ̀wò sí, tá a bá ń bí wọ́n léèrè pé ọmọ tó bá bí láàrin December 19 sí January 21, kí ni àwọn àbùdá, features wọn? Gbẹ̀yìngbẹ̀yìn nígbà tí wọ́n bá sọ, a máa ń rí i pé ẹni tí wọ́n bí sásìkò yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bí sásìkò yẹn náà nírú same feature, irú àbùdá kan náà táwọn yẹn ń ní. Ṣé ẹ lè bá wa ṣàlàyé àwọn nǹkan tí ẹni tó bá bí láàrin ọdún ọjọ́ báyìí nínú oṣù sígbà báyìí, àwọn nǹkan báyìí ni yóò jẹ́ àbùdá wọn, ìyẹn features wọn, irú àwọn nǹkan báyìí ni yóò jẹ́ ìpèníjà, ìyẹn challenges wọn?
Kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ astrology tá à ní sọ̀rọ̀ nọ́mbà, because astrology dà gẹ́gẹ́ bí ABC, so nọ́mbà dà gẹ́gẹ́ bí nọ́mbà. So kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ ABC tá à ní padà sọ̀rọ̀ nọ́mbà. So nọ́mbà kọ́ dàbí ìpìlẹ̀, wípé ọmọ tó fẹ́ lọ yunifásitì á ṣàkọ́kọ́ ka nursery. Bẹ́ẹ̀ ni nọ́mbà ṣe rí. So nọ́mbà ni àwọn ẹlòmíì máa ń sábà fi sọ̀rọ̀ jù. Bí tó bá sọ pé wọ́n bí ọmọ kan sí March to April, gbogbo èèyàn mọ̀ pé sun sign is Aries. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé anything Aries, energy ni, because agbára tó ń gbénu wọn, energy ni, ẹ understand? Ṣùgbọ́n ṣé date of birth yẹn, ṣé ìkọ̀kan náà ni? Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé àwọn pé láti bóyá March 22 wọ April 22, òun ló ń sọ̀rọ̀ Aries, ṣùgbọ́n àwọn date yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. March 22 yàtọ̀ sí March 23. So ẹni tá bí ní March 22, tá bá ti gbé calculation yẹn léra wọn, nọ́mbà ẹ̀ ti yàtọ̀ sẹ́ni tá bí ní March 23, ó ti yàtọ̀ sẹ́ni tá bí ní March 24, because three yẹn la máa máa add mọ́ gbogbo nọ́mbà yẹn. Ṣé ń tẹ̀lé mi, bàbá? So nǹkan yẹn ló ń differentiate wọn.
But most people, sun sign yẹn nìkan náà ló máa sọ̀rọ̀ nípa ẹ̀. Sun sign nìkan ò dẹ̀ tó, because sun sign kàn jẹ́ bíi general, ìyẹn bíi universal nature tí gbogbo wọn máa jọ nínú, ṣùgbọ́n nọ́mbà yẹn máa differentiate wọn díẹ̀ díẹ̀ díẹ̀. Kódà ẹni tó bí nínú oṣù March, ó lè níwà tí ọmọ tó bí nínú oṣù June ní. Nọ́mbà yẹn ló ń jù, nọ́mbà yẹn ló connect wọn. So ìmọ̀ yìí ó kẹnu bàbá gẹ́gẹ́ bá ṣe ti kọ́lọ́run túbọ̀ kó ṣí wa níyè, kó dẹ̀ tàn mọ́lẹ̀ sí.
A ti máa ń sọ̀rọ̀ nípa oṣù kọ̀ọ̀kan oṣù kọ̀ọ̀kan, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà kì í sábà sọ̀rọ̀ nípa àwọn ọmọ October, November dáadáa nínú àwọn ètò wa. Mi ò bóyá ẹ lè bá wa sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó bá bí láàárín àwọn oṣù yẹn, kí ni nǹkan tí ó so mọ́ àwọn ọjọ́ kọ̀ọ̀kan wọn?
Àwọn ọmọ tá a bí ní October, bàbá, tá a bá wo date yẹn dáadáa, máa rí pé October 1, ṣé àwọn pé October ń sọ̀rọ̀ 10? Ẹni tá a bí ní October 1, ó túmọ̀ sí pé a bí ní 10/1. Tá a bá gbé 10/1 yẹn papọ̀, ó máa fún wa ní two, which is okay, 10/1 is 11 nínú ẹ̀kọ́ tìtàyé, ṣùgbọ́n 11 yẹn, tá a bá ti wá mú one plus one, ó ti fún wa ní two.
One.
Ṣé àwọn pé two two dá dúró bẹ́ẹ̀ yẹn? Ọmọ tá a bí ní October 2, ṣé àwọn pé ó fún wa ní 10/2, which is 10 plus 2 is 12. Tá a bá ti mú one plus two papọ̀, ó ti fún wa ní three. Ṣé pé ọ̀tọ̀ọ̀tọ̀ nìkan tí gbogbo wọn ń sọ, bẹ́ẹ̀ náà ni personality wọn ṣe máa yàtọ̀. Ṣùgbọ́n tá a bá dá padà sínú astrology, which is sun sign, a máa rí i pé láti October kìíní kan to November kìíní kan, bí October 22 to November 23 kind of, ó máa fún wa ní Scorpio. So Scorpio yẹn gangan, a máa sọ Scorpio sign ni ìyẹn náà, a máa sọ agbára tẹ́ni ẹni. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo ọmọ tá a bí ní October, kì í ṣe gbogbo ọ̀nà máa ní agbára Scorpio. Tó bá fall sínú, ṣé mo kọ́ ọmọ tá a bí láti October 1 títí wọ 21, wọn kì í ṣe Scorpio. Scorpio kọ́ làwọn yẹn, another sign entirely. They are Libra. So ìṣesí Libra dẹ̀ yàtọ̀ sí ìṣesí Scorpio. Òun ló fi jẹ́ pé tó bá bí ìbejì, bóyá wá bí ìbejì kan ní ìyẹn fall sí, ẹ mọ̀ pé àwọn ìbejì máa ń fall sí ọjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn òbí kan máa ń yí mọ́ ni. Ọmọ mi ò bọ́ sọ́jọ́ kan náà bọ̀, tó yí pé kọ́ lè sọ pé date of birth kan náà, àwọn òbí mi máa yí mọ́. Ọmọ tá a bá bí sí bíi October 21 àbí October 22, ó fall sí under Libra. Ìṣesí Libra yàtọ̀ sí Scorpio. Tó bá ti di 23, ìṣesí wọn ti yàtọ̀. Tá bá ní ká sọ̀rọ̀ Libra, àwọn Libra jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n ní ṣé àbùdá náà pé challenges àbí disadvantage, ìpèníjà, wọ́n dẹ̀ ní advantage. Àwọn Libra, wọ́n ṣe máa ń ṣe ni, tó bá nífẹ̀ẹ́, wọ́n nífẹ̀ẹ́ tán ni. Bẹ́ẹ̀ ni, wọ́n nífẹ̀ẹ́ tán because ìfẹ́, tẹ́ bá wo logo yẹn, Libra bíi scale ní kinní wọn. So wọ́n máa ń balance, wọ́n máa ń like family wọn, wọ́n máa ń like gbogbo ẹ̀. Ṣùgbọ́n tá a bá tún wá dá padà, negativity wọn, òun ní ẹ̀ lè mọ ibi tán lọ. Tí Libra bá sọ fún mi pé mo fẹ́ dóṣòdì, kò lóṣòdì ọjọ́ bọ́sọ̀ náà ṣe dá wọn nìyẹn. Wọn ṣe ń tẹ́ pé tó máa ń lọ bí tó máa sọ pé mò ń lọ bí báyìí. Ṣùgbọ́n iṣẹ́ sí Scorpio yàtọ̀. Scorpio, tẹ́ bá máa gbébọn sí náà, nǹkan tó fẹ́ ṣe ló fẹ́ ṣe. Ẹ̀mí tó ń bá wọn ṣiṣẹ́ yàtọ̀ sẹ́mi Libra. Òun ni gbogbo ẹ̀ fi máa ń dàpọ̀ ńgbà mí. Kì í ṣe pé torí àbí ẹ̀ l'October, gbogbo ọmọ tàbí l'October náà máa níwà kan lọ́tọ̀ọ̀tọ̀ ni, because engine tó ń gbénu wọn ọ̀tọ̀ọ̀tọ̀. Nọ́mbà yẹn náà a máa ṣàlàyé nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tá a bá ti ṣe calculation ẹ̀ papọ̀ tó fún wa ní one, ìmísí tó ń gbénu ẹ̀ yàtọ̀ sí ìmísí ẹni tó jẹ́ two.
Ṣé ẹ lè bá wa ṣàlàyé October 1?
October 1, October gangan ti fún wa ní 10, ṣùgbọ́n ṣé gbogbo nọ́mbà padà, a gbọ́dọ̀ dá padà sábẹ́ one to nine, single unit. So òun la máa fi sọ pé one, ṣùgbọ́n ṣé zero tó wà lẹ́yìn ẹ̀yẹn, plus ni. So ọmọ tàbí ní January, ṣe mọ̀ pé one náà ni. Ọmọ tàbí ní January, nature yàtọ̀ sí nature ọmọ tàbí l'October àbúrò. Ṣé rí zero ẹ̀yẹn tó pọn ọmọ yẹn, extra ni. So tó bá jẹ́ pá gidi ní January ni, October ní agídí tó ju ti January lọ, because òun ti pọn ọmọ sẹ́yìn zero. Ẹ mọ̀ pé infinite ní zero tó wà lẹ́yìn ẹ̀. So 10 yẹn ti jẹ́ kó ní energy tó ju ti January lọ.
Extra.
Yes, 10 náà ní gbogbo wọn, one ní gbogbo wọn, but energy wọn ti yàtọ̀ tọ̀ because October ti ní one lára. Ọ̀rọ̀ nọ́mbà là ń sọ́n sí. One yẹn, ó máa ń sọ̀rọ̀ olórí, èèyàn tó jẹ́ leader. Gbogbo ẹ̀mọ́ tó máa bí ní January 1, wọ́n gbọ́dọ̀ fọwọ́ líle mú gan. Ìdí ni pé ẹ̀mí tó ń gbénu wọn, ẹ̀mí leader ni. One one, ẹ̀mí leader ni. Adá wọn kan jẹ́ leader, ẹni tó jẹ́ pé àwọn èèyàn máa bá, tó máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n á máa fi ọ̀rọ̀ dé naturally. Kò ń ṣe pé bóyá ó lówó, kò ní í ṣe pẹ̀lú olówó àbí kò lówó. Àwọn èèyàn máa sọ pé ẹ jẹ́ ká lọ bá lágbájá kó bá wà ní ìfẹ́. Ṣùgbọ́n tí wọ́n ẹni bẹ́ẹ̀ mọ́ta bí ní January 1, tí ò bá kẹ́kọ̀ọ́, tí ò kàwé, ṣé àwọn kó máa di nuisance ni tàbí kó di local champion? Ṣùgbọ́n kò sí, nọ́mbà yẹn á máa hàn lára ẹ̀. Kò síbi tó ti lè tán bá àtọ́ nínú abúlé, ó máa jó lórí nínú abúlé yẹn náà.
Ó wá depend ibi tá a ti bí. Bàbá, kí n tó rìn jìnnà, nǹkan méjì ló lágbára lórí destiny wa. Àkọ́kọ́, òun ni environment tó ti bí wa. Ẹ̀kejì ni àwọn tí wọ́n raise wa. So ọmọ tí wọ́n bí ní January 1, tí bàbá ẹ̀ wá jẹ́ sójà, ẹ lè fi rí ọmọ tí yẹn ń tata ní bus stop, because January 1 ò ní gbọ́. Tó bá ní jókòó, kò ní jókòó. Bọ́ ọmọ tó yẹ pé bí home kìíní náà ti tọ̀ mọ́ inú abẹ́ ilé, wọ́n ń tọ́ lábẹ́ ilé, kì í bọ́ta ilé géètì ni. Bí one yẹn ṣe máa ṣiṣẹ́ lára títẹ̀, because restriction máa wà fún òun, wọn ò tọ́ kó máa rìn kiri àdúgbò. Bọ́mọ tí yẹn bá ń tàtà, ṣe mọ̀ pé wà ní energy máa wà lára ẹ̀, ó máa rìn káàkiri ni, leader ni, kò ní gbọ́ téèyàn mọ́ títẹ̀.
Tàbí tó dẹ̀gbà.
Ní ìfẹ́ sọ lòdì ọ̀rọ̀, because gbogbo ohun tọ́nà ń dá dáradára ni. Wọ́n àyẹn bó bá ṣe wá tọ́ ẹni yẹn sí ló máa determine ṣé negative ló fẹ́ lò, because gbogbo nọ́mbà láyé ó jẹ́ a ní positive, a ní negative. Wọ́n á lè máa ṣiṣẹ́ positive lára ẹlòmíì, kó máa ṣe negative lára ẹlòmíì. Tá bá bá wà ní positive, ọ̀tọ̀ nìkan tó ń sọ. Tá bá bá ní negative, nǹkan ọ̀tọ̀ nìkan tó ń sọ. Tá bá bá ní positive pé a bá wà bá ẹ̀kọ́ nìyẹn, àwọn tó bá lọ léèwé náà máa lè mọ gbogbo yẹn. Kò ń ṣe nǹkan téèyàn lè ṣàlàyé tán, ṣùgbọ́n tá bá bá one báyìí parí one báyìí wá bá nínú positive, ó sọ pé ẹni yẹn máa ní leadership nature. Ẹ máa kàn rí àbùdá leadership lára ẹ̀, kò ní jẹ́ ẹni tó máa ṣe jágajàga. That is nínú positive ni o. Ṣùgbọ́n positive yẹn, tí ò bá ti rẹ́ni tọ̀hún dáadáa, ó máa di negative, ó máa di pé ó máa ṣe gàngàn ìwà ẹ̀ òní, because kò ní lẹ́kọ̀ọ́, kò ní lè gbọ́ téèyàn mọ́ títí ẹ̀. But tó bá jẹ́nu negative láti bá naturally, kò ní lè gbọ́ téèyàn mọ́ títí ẹ̀. Àmọ́ tó òun ló máa gbọ́n ju, gbogbo nǹkan ẹ̀ ló máa yé. Ní ìwà gbogbo ẹni tó bá ti gbọ́n ju, ṣe mọ̀ pé ẹ̀rọ ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe rí. Tá bá tí wá calculate gbogbo nọ́mbà náà, tá tí wá ba lórí two, ẹ mọ̀ pé February ni, ṣùgbọ́n ní bọ́n ṣe máa ń calculate ẹ̀, ṣùgbọ́n pé àkàntì ẹ̀ bí ẹ ní February, kì í ṣọ̀rọ̀ astrology ò papọ̀ bí ẹ February, ṣe mọ̀ pé two nìyẹn, ìyẹn máa sọ̀rọ̀. Irú ẹni bẹ́ẹ̀ máa jẹ́ corporation ló máa ń pè nọ́mbà. Ó máa jẹ́ nítorí pé ó máa lè gbọ́yàn yìí, ó máa ní ìwà tútù. Ṣùgbọ́n bó ṣe jẹ́ two yẹn náà, tí wọ́n bá tún rí tọ́ dáadáa, òun náà tún ní challenges ti tiẹ̀ o. Kì í ṣe pé towó tutù yẹn kó perfect. Òun ló fi jẹ́ pé gbogbo tọ́nà ń da dáradára ni. Bó ṣe ní positive ló ní negative, ṣùgbọ́n àwọn tí wọ́n raise àwọn ẹni yẹn, torí ẹ̀ gbogbo òbí tí ò bá ti raise ọmọ dáadáa, Ọlọ́run máa bí, torí pé àwọn ní kádàrá wá wà lọ́wọ́ wọn gangan, àwọn náà lágbára lórí destiny wa. Ṣé ẹni máa rí destiny ẹ̀ lò positively ní òbí tó bí ni, environment àti raise ẹ̀ ni, àtàwọn èèyàn tó raise, àwọn náà lágbára lórí ẹ̀. Ẹ ṣé, bàbá.
Onímọ̀ ẹ̀mí kan, tàbí kí n sọ pé astrologer kan, wòye pé àwọn àsìkò kan wà o téèyàn gbọ́dọ̀ ra fóònù o, téèyàn gbọ́dọ̀ ra gadget o, téèyàn bá rà yóò bàjẹ́. Ṣé irú àwọn àsìkò bẹ́ẹ̀ máa ń wà lóòótọ́ tó dẹ̀ máa kárí ilé kárí oko?
Bó ṣe
Irú àwọn àsìkò wo la lè máa fọkàn sí? Bóyá kẹ́ ẹ tọ́ka sí bíi mélòó kan, bóyá nínú ọdún 2026 yìí, táwọn èèyàn gbọ́dọ̀ fọkàn sí.
Bàbá, ṣé Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, bàbá. Àwọn àsìkò yẹn máa ń wà lóòótọ́ gbọ́, kò kí ń ṣe àsìkò tí èmi, tí ẹ̀yin, àbí ẹ má bínú pé mo lo èmi àtẹ ẹ̀yin. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ẹ̀kọ́ ìmọ̀ astrology ló lè mọ orú àsìkò yẹn, because gẹ́gẹ́ bá a ṣe ń ṣàlàyé sọ pé à ń sọ̀rọ̀ planet, àwọn planet yìí wọ́n ní ipa tó ń kó nínú ayé gbogbo wọn pátápátá. So gbogbo ìgbà tí Mercury bá ti wọ retrogression, ìran Mercury tó ń sọ pé ìlàkàyè yẹn, at the same time òun ló ń govern gbogbo business pátápátá. Gbogbo business, à ń ṣe business ni, a fẹ́ ṣiṣẹ́ ni, because tí làákàyè yẹn ò bá ti ṣiṣẹ́ mọ́, kò sówó mọ́, because ìlàkàyè ló máa sọ fún wa pé kí a lè mélèé mélèé kó máa di odidi. So òun ló ń govern gbogbo business. So tó bá ti di pé Mercury, there is what we call retrogression, Mercury ń padà sẹ́yìn, bàbá, gbogbo ọmọ tá a bá bí lásìkò yẹn, ìlàkàyè wọn ò ní lọ wájú. Ó dìgbà tí Mercury yẹn bá direct. Tó bá jọ́dún 10 ni, gbogbo àwọn ọmọ yẹn, wọn ní ìlàkàyè wọn ò ní pé fọ́dún 10.
Wọn ní smart.
Wọn ò ní smart naturally ni, ṣùgbọ́n ibẹ̀ ẹ̀kọ́ tún ni òun ni ó fi jẹ́ pé àwọn tó raise wa, wọn lágbára gan. Ọmọ tá a bá bí, tá a bá sọ pé òkè ọmọ yìí orí làákàyè ò pé dáadáa, because a bí àwọn gbogbo ọmọ tó bí sínú Mercury retrogression. Mercury retrogression ó wáyé lásìkò yìí láìpẹ́ yìí nínú ọdún yìí, mi lè rántí rà bóyá àsìkò February àbí January bákan bákan. Ó wá aṣa tó dẹ̀ wà ń bẹ̀ fún bí oṣù kan. Ṣé bó ṣe wá wà yẹn, bàbá, ó túmọ̀ sí pé gbogbo nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú electronics, because Mercury náà ló ń govern ẹ̀, gbogbo nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú electronics, pẹ̀lú communication, issue máa wà. Téèyàn bá ra mọ́tò sásìkò yẹn, mọ́tò yẹn máa fún problem tí because fan lè máa bàjẹ́, gbogbo electric lè, anything that has to do with electronics, ó máa ní fault. Tẹ́ bá dẹ̀ lọ tún ṣe nínú àsìkò yẹn, problem máa wà. Ẹ̀gbọ́n mi kan, wọ́n fẹ́ ra mọ́tò sásìkò yẹn. Bí kíní yẹn ṣe wọlé Lásìkò yẹn, àsìkò tí Mercury retrogression yẹn wọlé.
Nínú ọdún yìí náà? Nínú ọdún yìí?
Bẹ́ẹ̀ ni, ó wọlé nínú ọdún. Tí bá wọ ephemeris ní sẹ́ àsọ̀gbà náà, mi ìrántí dáadáa, ṣùgbọ́n wọlé nínú ọdún yìí. Ó dẹ̀ dúró, wà bẹ́ẹ̀ fún bí oṣù kan. Gbogbo ọmọ tá bí sásìkò yẹn, reasoning wọn ti ní issue, communication nature wọn ó ti ní issue.
Irú àwọn yẹn sì kì í ṣe pé bóyá wọ́n ṣe Ọlọ́run. Ara àwọn nǹkan tá à ń pè ní karmic ni. Ṣé mọ̀ pé wọ́n dáyé bá ni? Kì í ṣe pé bóyá pé wọ́n bí wọn àbí nǹkan kan, wọ́n dá a bí wọn sínú ẹ̀ ni. So àwọn karmic ni a ti kọ́ pé gbogbo àwọn eléyìí, irú gbèsè tán wá jẹ nìyẹn. Níwà àwọn tá a bí nìyẹn. Àwọn tó wà láyé yìí náà, àwọn kan máa jẹ gbèsè ẹ̀ pé ókè nǹkan lọ jẹ gbèsè lásìkò, irú wọn máa ra mọ́tò lásìkò yẹn, irú wọn máa lọ ṣe nǹkan, wọ́n máa dá business ní lásìkò. Ní ìwà Mercury in retrograde, tó mì pé gbogbo ayé lápapọ̀ ìfàsẹ́yìn la wà. Ó máa affect flight movement, gbogbo nǹkan àsìkò yẹn. According to wọ́n ní Mecca pé àwọn flight kan ó wà grounded. Mercury yẹn ló restrict wọn because retrogression ló wà. Ó mì pé gbogbo ayé ń padà sẹ́yìn spiritually lọ̀rọ̀ tá à ń sọ yìí o. Bàbá máa kọ̀ wípé à ń ṣe normal, à ṣe normal, gbogbo ayé ò lọ wájú mọ́. So téèyàn bá fẹ́ dá nǹkan kan lẹ̀ lásìkò yẹn, tó bá dá lẹ̀, nǹkan yẹn ní progress, because ọjọ́ tá a dá nǹkan lẹ̀ tún ní agbára, ọjọ́ tá a ṣe nǹkan ó ní agbára lórí nǹkan yẹn. Ṣé inú àsìkò tá a ṣe sí ṣásìkò tó dáa ni àbí wrong time? Tó bá ti bọ́ sí wrong time, nǹkan yẹn ò ní ṣe dáadáa. Ó dàbí pé èèyàn tó ní nǹkan tó dáa lọ́wọ́, ókè á gbé àgbàdo dání, a fẹ́ gbìn, á wá lọ gbìn sílẹ̀ tí ò lọ́ra, kò ní wù.
Lórí àpáta.
Tó bẹ́ẹ̀ ló ṣe rí bẹ́ẹ̀ ni bàbá. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ó dà. Kí làwọn nǹkan tó yẹ ká mọ̀ nípa astrology àti ìlera wa?
Ìlera wa.
Kẹ́ sì fún wa láwọn àpẹẹrẹ.
Ah, astrology ìyẹn là ń pè ní medical astrology. Ó pọ̀ gan, ó pọ̀ gan. Even number máa ń ṣàlàyé ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní number, ọ̀tọ̀ ní astrology. Number is 1 2 3 to 9. 1 2 3 to 9 yẹn á tún máa ṣàlàyé health èèyàn. Ẹni tí wọ́n bá pọ̀ nú ọ̀rọ̀ ẹ̀, tí wọ́n à ń pọ̀ nú ẹ̀rẹ̀ bí January 1, á máa sọ pé irú ẹni báyìí o, heart ẹ̀ wà at stake, kò gbọ́dọ̀ mọtí, kò gbọ́dọ̀ mu sìgá, kò gbọ́dọ̀ mu drug. Ṣé àwọn pé ẹni tó dẹ̀ ti jẹ́ pé leadership ni, tí wọ́n bá tọ́ dáadáa, ṣé àwọn kí jàgídíjàgan ni, kí ló ń tọ́ka sí yẹn? Ó máa padà mú gbó àmú sìgá. So kí ló ń sọ nípa yẹn? Heart ẹ̀ máa padà lánàá náà.
Máa ní heart problem.
Ó máa ní heart problem because one máa ń sọ̀rọ̀ heart, ó ń sọ̀rọ̀ heart, sun ló ń control ẹ̀. Sun, ṣé mọ̀ pé nọ́mbà àti planet, gbogbo wọn jọ wọnú ara wọn ni wọ́n jọ ń rìn ni. So sun yẹn, ṣé mọ̀ pé òun ló ń sọ̀rọ̀ bàbá èèyàn? So bẹ́ẹ̀ náà ni one ṣe jẹ́, òun ló ń control ẹ̀ because òun ní nǹkan àkọ́kọ́. Òun dàbí vital sign, òun lè jẹ́ tó hàn nínú ara wa. Nínú astrology, ẹ̀jẹ̀ ni. Kò sí bí èèyàn ṣe fẹ́ jẹ́ èèyàn láìsí ẹ̀jẹ̀ nínú ẹ̀. Kò sí bá ṣe fẹ́ wáyé láìsí ẹ̀jẹ̀. Òun ló fi jẹ́ pé tá bá gbé nọ́mbà wá ń sìn, lágbájá yìí ò bímọ tàbí ọkùnrin yìí kò bímọ, ìyàwó ẹ̀ ni ò lè bímọ. Tó bá ti gbé nọ́mbà yẹn wá láì ṣe test, nọ́mbà yẹn á máa ṣàlàyé. A máa kọ́kọ́ lọ wo sun ẹni yẹn tó ń sọ̀rọ̀ vital sign, which is ẹ̀jẹ̀. Ṣé mo pé ẹ̀jẹ̀ ló ń dọmọ? A wá lọ wo Venus. Venus ń sọ̀rọ̀ nínú medical ni mò ń ṣàlàyé fún yìí o. Ṣé mo pé Venus náà sọ pé ó ń sọ̀rọ̀ attraction nǹkan kan yẹn? Òun náà nínú medical, ó ń sọ̀rọ̀ fluid, omi, ó ń sọ̀rọ̀ sperm, fluid. Nígbà tá a bá wá mú oòrùn àti fluid tó fẹ́ dọmọ, tí méjèèjì tí ó ní issue, ó mì pé ẹni yẹn máa ní low sperm count. So tá a bá kàn sọ pé ẹni ní low sperm, tí ò bá gbàgbọ́, kó lọ ṣe test, ó máa bá bẹ́ẹ̀. Ṣó yé yín, bàbá?
Àgbọ́yé.
Medical bákan náà, tá a bá ń sọ̀rọ̀ sun, à ń sọ vital sign, à ń sọ ẹ̀jẹ̀ tó wà lára èèyàn. Moon tá a pè ní ìyá nínú astrology, ó ń sọ̀rọ̀ fluid, emotion nínú medical. So tí sun èèyàn àti moon èèyàn tó bá ti kẹ̀yìn síra wọn, hormonal imbalance lọ́dọ̀ obìnrin. Kò yé yín, bàbá? Ó ń sọ̀rọ̀ hormonal imbalance, nǹkan oṣù a máa ṣe ségesège. Mo ń ṣàlàyé planet lọ́lẹ̀ nǹkan, àwọn planet yẹn àti ìsọtán. A máa ń pe planet kan ní Jupiter, expansion ni. Tá a bá ti mú sun èèyàn, tá a mú moon èèyàn tó ń sọ̀rọ̀ ẹ̀jẹ̀ àti ẹ̀jẹ̀ àtomi, tí wọ́n pé ẹ̀jẹ̀ àtomi ló máa di èèyàn. Tí Jupiter bá ti dá sí, bóyá Jupiter náà wá ní problem pẹ̀lẹ́ ni, ó mì pé nǹkan oṣù ẹni yẹn á máa ya, kí obìnrin bẹ́ẹ̀ ò lè tó wọn because error ti wà nínú hormone ẹ̀. Tá a bá tún mú náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀ yẹn. Asset yẹn wọ́n máa fi kàn án bí 1 plus 1 plus 2 ni. Tó gbogbo ẹ̀ bá dẹ̀ ti jọ ìbá, máa rí pé ẹni yìí ó ní problem, ẹni yìí o, problem báyìí ló ní. Pluto, planet kan ni, ó sọ̀rọ̀ regeneration, ìbí èèyàn. Ṣóyè yín bá ṣe ń bí èèyàn? Tá a bá dá padà sínú medical, àwọn medical tẹ̀ ń bí mí ni o. Medical a máa sọ̀rọ̀ kí ni Pluto yẹn, kí ló ń govern nínú àgọ́ ara wa? Ó ń govern ovary, ó ń govern uterus, ilé ọmọ, ó ń govern prostate, ó dẹ̀ ń govern testicle, wórópọ̀n wórópọ̀n ọkùnrin. So tá bá ti wá lọ mú sun tá à ń sọ̀rọ̀ èyí, tá a sọ pé vital sign, ẹ̀jẹ̀ tọkùnrin fi ń jẹyàn, kì í ṣe sperm ló ń dánmọ́ o, ẹ̀jẹ̀, ṣé mo pé ẹ̀jẹ̀ sperm ni. Tá bá ti mú, tó bá ti ní problem pẹ̀lú Pluto lọ́ọ̀ pé bẹ́ẹ̀ máa ní prostate problem. Bàbá, tested and trusted. Ó máa ní prostate problem. Irú ẹni bẹ́ẹ̀ máa ní ìbímọ ẹ máa jẹ́ problem.
Tá bá tún wá mú moon bákan náà, eléyìí tó ń because moon ló ń sọ̀rọ̀ obìnrin. Tá bá fẹ́ lọ pé kí ló fà á tẹ́ni yóò bímọ, àwọn tó bá jẹ́ lẹ́kọ̀ọ́ bí ṣe ń ṣàlàyé á máa yé wọn, ó lè má yé ẹ̀yin. Àwọn tó bá wà nínú line á ti yé wọn pé nǹkan tí mò ń sọ ni, ṣùgbọ́n mò ń là kó lè yé àwọn èèyàn pé ìmọ̀ astrology ò kì í ṣe òkùnkùn.
Apá ibi tẹ́ ẹ ti mú yẹn, ibi tó le fáwọn tí ò bá tí ì gbọ́rú àwọn nǹkan báyìí rí ni, kò lè yá wọn kan, yóò sì yá wọn kan. Torí ẹ̀ mo ṣe máa ń fẹ́ ká lo àpẹẹrẹ bóyá bí ọjọ́ ìbí ẹnìkan, ká mú ká wá fi ṣàlàyé. Kí ni jẹ́ date of birth tiẹ̀? Ẹ́ ó
No, ẹ sọ pé month by àti
Oṣù wo, ọjọ́ wo?
Ọjọ́ keje.
Ọmọ tó bá bí lọ́jọ́ keje oṣù kẹjọ, kí ni àwọn àbùdá ọdún bóyá 1990, 1993?
Ok, tá bá bí ní July 8, ọmọ tá bí ní July 8, ṣé mọ̀ pé July ń sọ̀rọ̀ seven, máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan kó má bàa dàrú. Àkọ́kọ́, àwọn nǹkan tá máa rí nínú àgọ́, tá máa rí, tá máa fi mọ̀ pé ẹni yìí July ni, irú ẹni bẹ́ẹ̀ máa ní ẹ̀mí tá à ń pè ní ìmísí ìjẹ́wòye, tó pé gbogbo nǹkan tó bá ti dúró fún seven nínú astrology, ó ń sọ̀rọ̀ spiritual knowledge, ó ń sọ̀rọ̀ as in high knowledge àti spiritual. Tó irú ẹni bẹ́ẹ̀ máa ní ìmísí ìjẹ́wòlíì lára. Àkọ́kọ́, irú ẹni bẹ́ẹ̀, tá bá rí tọ́ dáadáa ní, ṣé mo pé environment tó ti tọ́ wa, ó máa máa ṣàlàyé báwo ló ṣe fẹ́ jẹ́ ẹni tó ń ta bí ní July. Tá bá fẹ̀sìn kan, definitely kò ní ìdíkẹ́ force ẹ̀, ó máa nífẹ̀ẹ́ láti máa sin Ọlọ́run, tó pé ìmísí ìjẹ́ wòlíì yẹn máa wà lára ẹ̀. Ó lè máa ṣe fàájì bọ̀, ìmísí ìjẹ́ wòlíì yẹn gbọ̀ngàn á kọ́kọ́ wà lára ẹ̀, ìyẹn máa dá dúró ní àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, irú ẹni bẹ́ẹ̀ máa ní ẹ̀bùn àlá tó pọ̀ tó pọ̀ gan, máa ní ẹ̀bùn àlá gan, á máa lálàá. Tó bá dẹ̀ lálàá, lẹ́rù ṣe fake o, àfi tó bá ti ń mọtí. Tó ẹni bẹ́ẹ̀ bá ti ń mọtí, ṣe mọ̀ pé environment ti ń corrupt nature yẹn? Bàbá ṣe ń tẹ̀lé mi?
Àgbọ́yé.
Environment ló ń corrupt nǹkan tọ́lọ̀ ń dà mọ̀ yẹn. Ṣùgbọ́n tí wọ́n ẹni bẹ́ẹ̀ ò bá jẹ́ni tó ń mọtí, torí èèyàn lè ní ìmísí wòlíì kó máa ṣe ayé bí àwọn ìlú ìṣe ṣayé, kò ní wọ̀ kó máa gba ẹ̀bùn tọ́lọ̀ ń fún yẹn gbogbo, máa gba ẹ̀bùn yẹn lọ́wọ́ ẹ̀. So seven máa ní spiritual, ó máa ní ẹ̀bùn àlá. Àlá ìdẹ́ máa wà prophetic, kì í ṣe pákọ̀ máa lálàá ọ̀dọ̀ ọ̀dọ̀, bó bá ṣe rí ló ṣe máa rí. Ìyẹn ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó bá ní seven tàbí ní July, kì í ṣe pọ́kọ̀ máa sùn pé ó lálàá nìkan, báyìí jókòó, wọ́n lè máa bá sọ̀rọ̀. Wọ́n bá tí wọ́n ẹni bẹ́ẹ̀ bá wọ bíbá, ó kàn lè rí pé ẹni tó dúró yìí, orí ló fi hàn àbí ẹsẹ̀ ló fi, á máa rí nǹkan tó yàtọ̀ sí nǹkan tí normal person ń rí. Àwọn àsìkò kan pàápàá, tá a bá rí ẹni bẹ́ẹ̀ tọ́ dáadáa, tàbí tí ẹni bẹ́ẹ̀ fara ẹ̀ balẹ̀ fún ìmísí, because ìmísí yẹn á máa tẹ̀lé náà, kò sí bó ṣe lè rí. Most of àwọn tó jẹ́ pastors, nọ́mbà tí wọ́n máa ń ní nìyẹn, seven ni òun náà máa ń ní, òun ní ọ̀pọ̀lọpọ̀ wọn fi ń ṣe kìíní. Ṣùgbọ́n ìbéèrè wa lọ báyìí pé ṣé ọmọ tá bí July tó jẹ́ seven o, tá bí sí Nàìjíríà, tá a sọ pé á jẹ́ pastor, ṣé ìta bí sí Amẹ́ríkà, ṣé pastor náà ni? Rárá. Nǹkan tẹ́ environment fi ń differentiate yẹn, because high knowledge ní seven yẹn, ìmísí jẹ́ wòlíì dẹ̀ ni. Ṣé gbogbo àwọn tó ń ṣe plane, tó ń ṣe àwọn nǹkan mèremère, seven ní nọ́mbà tó ń control wọn pọ̀. Èmi yẹn máa gbé ìmọ̀ nǹkan ìkọ̀kọ̀ tó jẹ́ nǹkan mystery, òun ni nọ́mbà yẹn máa gbé wá fún wọn. Ṣùgbọ́n irú Áfíríkà táwa ti bára wa yìí àti environment tó ti raise ẹni, ẹlòmíì ìṣesí wòlíì ló máa ṣe. In fact, bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yahoo, gbogbo ẹni mo lè fi sọ, seven ló ń control wọn. Òun lè máa fi rọ́mọ tí ò kàwé rárá tá dẹ̀ máa gbá professor. Ìmísí knowledge yẹn ló ń control ẹ̀. Ṣe àwọn pé nọ́mbà yẹn ló ń control ẹ̀, kì í ṣòun. Nọ́mbà yẹn ló máa fún ní high knowledge. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, seven máa ń jẹ́ kó fẹ́ dàbí pé wọ́n fẹ́ lágànná. Ẹni tó bá rí seven lò dáadáa, àwọn àsìkò kan máa wà tá máa dàbí pé ẹni yẹn fẹ́ lágànná, because àwọn nǹkan tó ń rí ó máa kọjá òye ẹ̀. Á máa rí àwọn nǹkan míì tó ń gbò lè describe. Ó lè rí èèyàn tó ń forí rìn, ó lè rí èèyàn tó tún lápá lẹ́yìn apá ẹ̀mọ́, á ṣàmáa rí àwọn nǹkan kan. So lọ́pọ̀lọpọ̀ gbá máa pé ṣé kìí ṣe pé orí mi fẹ́ dàrú bá.
Pàápàá bóyá ẹni tó bá bí lọ́jọ́ keje oṣù keje.
Ah, ìyẹn ẹ ti pass. Ṣé mọ̀ pé ìyẹn, ẹ wò vibration méjì, 7 7.
Tó tún wá lọ bí ní 2007.
2079, tó bí ní 2005. Tó bí ní 2005, ṣé mọ̀ pé tá a bá ti mú 2 plus 0 plus 0 plus 5, ó fún wa ní seven. Ó bì pé 777 777, àdánwò ni o. Ó ṣe jẹ́ pé náà àdánwò ni ní aspect of ibi táwa ti bára wa ní Áfíríkà yìí, because ọmọ tó bá ń lo seven ní Nàìjíríà yìí, ní Áfíríkà tá a ti bára yìí, tí ò bá ti lò sí ìlànà ẹ̀kọ́, because irú wọn genius ni wọn, naturally they are genius. But bóyá ọmọ mi, bóyá ayé ẹ̀kọ́ bí ó ṣàkọ́ pé ọmọ mi àmọ́ báyẹn ẹ̀sẹ̀ gan máa ní ó dákẹ́, àjọ̀nú ló ń dà ẹ́ láàmú, àjọ̀nú kọ́. Irú ọmọ bẹ́ẹ̀, wọ́n máa gbé gba ìlànà ẹ̀kọ́, ó máa mọ̀wé gan, ó máa brilliant. Wọ́n tó bá ti gbé gba ìlànà yẹn, ọmọ yẹn máa lọ ilé kéwú ni o, ó lè máa mọ anything nínú ẹ̀kọ́ ilé kéwú yẹn, ó máa mọ̀ gan. Tí ó bá tún wáyé gbogbo yẹn ṣe, tó bá fi wọnú ayé, ó máa di yahoo ni o, torí ìmọ̀ ìkọ̀kọ̀ ni ẹ̀mọ̀, high knowledge ni wọ́n máa gbé wá fún ni.
Tàbí kó máa ṣe tech, kó máa fi yí àwọn
Nǹkan tó máa ẹ̀hẹ́, ó máa lo negative number yẹn, ó máa lo negative. Then ṣẹ́rí gbogbo nọ́mbà pátápátá, ó máa ń ní positive gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó dẹ̀ máa ń ní negative. Irú 7 sí, gbogbo ẹni tó bá ti ní ìmísí nọ́mbà 7 lára, wọ́n máa ń ní challenges marriage. Challenges marriage ti wà fún wọn. Ṣùgbọ́n ṣe mọ̀ pé bá ṣe máa interpret òun ló fi jẹ́ pé environment lágbára gan. Tí wọ́n bá béèyàn kan ní July 7, bá ṣe sọ 2005, ṣe mọ̀ pé 777 ni táwa bí sílùú òyìnbó? Ṣe mọ̀ pé ìlú òyìnbó women's world ni. Irú ẹni bẹ́ẹ̀ lè wà ní, ó lè wà ní òyìnbó kí marriage ẹ̀ wà successful. Ṣe mọ̀ pé nǹkan tó ń govern environment ibẹ̀ yẹn, ó ń sọ̀rọ̀, ó favour obìnrin, so marriage máa work fún. But tó bá jẹ́ Nàìjíríà, kò ní work fún o, because kò ń ṣe women's world. Ṣe ẹ get? And ìmísí yẹn ò ní jẹ́ kó fẹ́ rí ibùjókòó, because ìmísí ni gbogbo ẹni tó bá ní 7. Bàbá tẹ ní wọ́n ní 7 yìí, ṣé àwọn pé ìgbà tó dé bí wọ́n ń ṣeré, àwọn kọ́ nìyẹn, eré kọ́ náà ń ṣe. Ìdátọ́nà ń dá wọn gangan, wọ́n dá wà, kéèyàn máa dá wà, kéèyàn jẹ́ ẹmọ èèyàn tó bá dá wà ló máa ní happiness. Tó bá wà láàrin èèyàn, wọ́n kàn lè máa ṣàwàdà bọ̀. Ìjẹ́ èèyàn wọn gangan, kọ́ dá wà ní, kọ́kọ́ dá dúró.
Irú tí a báyìí.
7 yẹn ni ìjẹ́ èèyàn wọn gangan, kọ́ dá wà ní. Tí wọ́n bá ti ń fẹ̀gbẹ́ kan obìnrin jù, problem tí wà. Tó bá ẹ̀ṣẹ̀ ní ìtòkè, wọ́n lè máa ṣe love love ìtòkè, ṣùgbọ́n tó bá ti di pé love yẹn balance tán, ìyàwó lè sì sórí bẹ́ẹ̀ kan sùn lẹ́lẹ̀. Bàbá, bó ṣe rí ni mo ṣe ń ṣàlàyé fún yẹn. Mo mọ̀ pé gbogbo àwọn èèyàn tó ń gbọ́ wa náà, wọ́n á máa mú kan àbí méjì, wọ́n á máa mú lò. Wọn ò ní fẹ́, because nọ́mbà yẹn ò ní fẹ́ kí wọ́n máa fara nura jù. Ìmísí ni, ìmísí yẹn ò ní fàyè gbà. So tóbìnrin bá ní 7, tí 7 bá ti pọ̀ jù nínú ẹrù ẹ̀, ó máa ní problem, because ọkọ àmà ọ̀pá kí ló ṣe, ó lè má lọ yàyà tí 7 bá pọ̀, because restriction nọ́mbà yẹn, lonely is a loner number. Kò ń ṣe nọ́mbà tó máa ń ṣe pẹ́pẹ́ fún, kò mọ́ ṣe. Ẹ lè má bá ṣàdá, ẹ mọ̀ gbogbo nǹkan wọn bí spiritual ni, wọn ní bá ń ṣeré jù. Gbogbo nǹkan wọn máa sọ. Obìnrin tí ò bá dẹ̀ lọ́yà yẹn máa pé kò ní wà. Bàbá bíbẹ̀ kọ́, á máa ní kò ní wà. Ẹ ó lè máa fún problem nínú marriage ẹ̀. Bí ṣe ń sọ̀rọ̀, 7 ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ọgbọ́n tó pọ̀ gan, wọ́n lóye tó pọ̀ gan, wọ́n àdá mọ́ wọn ká máa sọ̀rọ̀, kọ́kọ́ máa sọ̀rọ̀ báyìí, wọn kì í sọ. Ṣùgbọ́n ẹyọ kan tó bá fẹ́ sọ, ìjìnlẹ̀ ni. Gbogbo tó bá fẹ́ sọ, ìjìnlẹ̀. Àwọn lè má lórí ọ̀fẹ́ àti sọ báyìí, ṣùgbọ́n tó bá fẹ́ sọ, ìjìnlẹ̀ ni. Mystery ni wọ́n máa ń sọ, pé nǹkan mystery làwọn rí, àwọn ò rí nǹkan táwa ń rí. Bọ́lá ọdẹ ṣe máa ń fi òye nǹkan hàn wọ́n. Nípa àwọn máa ń dà gẹ́gẹ́ bí àtùpà, ìmọ́lẹ̀ ni wọ́n. 7 tó bá mọ ara ẹ̀, wòlíì ara ẹ̀ ni, kò ní láti lọ tẹríba fún wòlíì kankan, torí pé tó bá ṣe ní problem báyìí, níyà máa sọ fún pé solution ẹ̀ ni. Ṣùgbọ́n ṣé 7 tó ti wà nú ayé tó bá wọn ṣe fàájì nísìnyí ò ní ṣiṣẹ́? Tó bá ń bá sọ̀rọ̀ gan, kò ní gbọ́ ìmísí tó ń bá sọ̀rọ̀ pé báyìí ni. Ṣùgbọ́n wòlíì ló máa jẹ́. Tó bá kàn sọ pé ìyá alágbájá ẹ̀ ṣe bí ẹ̀pẹ̀ sómi kẹ́kọ̀ọ́ kápẹ́ tí yóò sí, ó máa work. Tó bá yẹ sọ, máa work ni o. Kì í ṣe pé bóyá pé nǹkan kan wà bẹ́ẹ̀, bó máa work fún ẹni bẹ́ẹ̀, because wòlíì ni wọ́n máa ń jẹ́ bọ̀. Àwọn gbogbo òfin mọ́ra wọn, wọ́n dẹ̀ máa ń dàbí àtùpà, ṣùgbọ́n wọ́n lè rí ìdí ara wọn gbọ̀ngàn. Bọ́nà ṣe ṣe àwọn tàbá tí tẹ bá ti rí nọ́mbà yẹn tó jẹ́ 7, bọ́nà ṣe dá àwọn yẹn nìyẹn.
Ẹ jẹ́ ká wo October 1st. Nǹkan kan ti ṣẹlẹ̀ ní Nàìjíríà rí lọ́ctober 1st. Tá bá wá ní ká wo date yẹn, October 1, àwọn àbùdá wo ni ó lè máa bá ẹnì kan bá bínú ọjọ́ yẹn?
Àbùdá is advantage àbí Disadvantage?
Bẹ́ẹ̀. Àti méjèèjì àti ìdàkejì méjèèjì.
Nàìjíríà gba òmìnira ní October 1 1960. Tá bá mú 1960, ó fún wa ní 1 plus 9, 10, àbí? Tá bá mú 6 yẹn, ó fún wa ní 16.
Mi ò mọ̀ sí rẹ̀ tààrà.
Tá bá mú 6 yẹn, ó fún wa ní 16. Tá bá mú 1 plus 6, ó fún wa ní 7. Ló fi jẹ́ pé Nàìjíríà ló ń ṣe ẹ̀sìn jù, because nọ́mbà yẹn gangan ló kọ́kọ́ fún wa ní spiritual. Nàìjíríà ló ń ṣe ẹ lọ all over the world, Nàìjíríà ló gbẹ́sìn lórí ju. Nọ́mbà yẹn nìyẹn. Tẹ bá tí wàá wò Giant of Africa wà nìyẹn ni o, because wà méjìlá ní ibi táwọn nọ́mbà yẹn bá tún wá wà, ó tún máa ń le jura wọn lọ. Nọ́mbà lè lọ wà ní a ní life path. Kọ́nà bá gbà láyé àsọ̀rọ̀ débẹ̀ lẹ́yìn. A máa ní life path, a máa ní oríṣiríṣi àwọn nọ́mbà yẹn máa ń wà káàkiri. Ó lè jẹ́ irú life path sì ń sọ̀rọ̀ date, month and year. Life path nìyẹn. So odindi nọ́mbà luggage ni wọ́n ń pè ìyẹn níbi tán di ìrìn àjò àárọ̀, ọ̀sán àtàlẹ́ wa táwọn kọ́ lòun ní kólé wa lọ́wọ́ báyìí, ó máa di sínú ẹ̀kọ́. So life path yẹn náà máa sọ ibi tí nọ́mbà yẹn bá wà ló máa júwe báwo ló ṣe fẹ́ lágbára sí. Ibi tí nọ́mbà bá wà ló máa ń determine pé mo ní one, kò sọ pé bí álígà yẹn gbọ́dọ̀ hàn lára mi. Tí one yẹn bá wà níbi tó yẹ kó wà gangan, ibi tó lágbára, irú ọjọ́ ta bí èèyàn síbi tó lágbára ni. Tó ta bá bí èèyàn kan ní July 2, ta bí èèyàn kan ní July 7, tí 7 máa lágbára gan. Nígbà tá a bá bí èèyàn ní July 1, Tá a bíyàn kan ní May 7, ṣé wọn pé 7 yẹn ọjọ́ nìyẹn? Tó ọjọ́ máa ń lágbára ju oṣù lọ́ngbà mi tó yẹ yín, bàbá. So bó ṣe rí nìyẹn.
So ẹ ń fẹ́ ká analyse n tó ṣeé ṣe kó fà á tí irú ọjọ́ òmìnira yẹn fi wá bọ́ sí October 1st. Kí ni àwọn ẹrù tí ọjọ́ yẹn, irú ọjọ́ yẹn tó gbé dání?
Bàbá.
So bó sì ṣe lè affect ẹni tán bá bí nírú ọjọ́ náà, October 1st, 19
Àkọ́kọ́, 1960, ọdún yẹn la gbòmìnira. Àkọ́kọ́ tí n bá fẹ́ sòótọ́ fún yín, bàbá, mo sọ̀rọ̀ nípa karmic. Ṣẹ́rí karmic dà gẹ́gẹ́ bí gbèsè. Gbèsè ní kò tí ń ta lè ṣe sí. Ọjọ́ ta gbòmìnira yẹn, gbèsè tó wà nílẹ̀ pé ó yá, Nàìjíríà lọ san gbèsè ẹ. A máa ń pe kinní kan ní gorge. Gorge, gbogbo ẹ̀dá tọ́nà ń dá pátápátá sílẹ̀ ayé ló máa là kọjá, fẹ́ tó bá kú ló kù, ṣùgbọ́n kò sì wà láyé, wàá là kọjá. Gorge yẹn bẹ̀rẹ̀ láti age 56, ó dẹ̀ máa tán ní age 64. Tẹ́ bá wo 56 to 64, ọdún 7 nìyẹn. Gorge dà gẹ́gẹ́ bí òkùnkùn tí ò ní sí mọ́lẹ̀. Tẹ́ bá wo láti bí 7 years ní Nàìjíríà ti wà ní òkùnkùn. Ó ṣe rí nìyẹn, bàbá. Ìgbà tí Tinubu wọlé, àwọn kan ní Tinubu ló máa ṣe. Àwa sọ́lọ́jà tí ìmọ̀ yé, àwa mọ̀ pé Tinubu kọ́ ló máa ṣe bìkọ́ kò lè ṣe. Nàìjíríà wà ní òkùnkùn, a wà nínú gorge, a ṣẹ̀ fẹ́ bọ́ta ni. Tá bá ti pé 64 years, a ṣẹ̀ bọ́ta, láṣẹ ní new season. So ìgbà yẹn la, yes, ìgbà yẹn la ṣẹ̀ ó lè máa fi wù gbogbo ẹ̀dá tó bá wà ní 56, ó ti wà nínú gorge. Gorge, ibi òkùnkùn dẹ̀ ní gorge. Ẹ máa pé irú ìrìn àjò ẹni bẹ́ẹ̀, mo dá ṣe lè fún gbogbo èèyàn kọ́kọ́ mo lò eléyìí ò sí pé bóyá à ń woṣẹ́ àbí nǹkan kan. Tó bá ti pé ọmọ 56 years, ìrìn àjò ẹ kò dàbí bó ṣe rí tẹ́lẹ̀ mọ́. Eré ẹ̀ ti dàfẹ̀sọ̀ sá, àwẹ̀ ẹ̀ ti dàfẹ̀sọ̀ gbà, gbogbo nǹkan ẹ̀, restriction ti wà ń bẹ̀ because God dàbí èèyàn tí ó fọ́ lójú, tá a faṣọ bò lójú, tá a wá jù sínú òkùnkùn. Ẹjọ́, báwo ni ẹ ṣe fẹ́ yá? Kò ní yá. Gbogbo ẹ̀dá ni mò ń bá rí o tọ́nà ń dá sáyé, kò bá jẹ́ lo ìbò, tó bá ti wọ 56 years wọ 64, gorge ni.
Six.
Tẹ bá lọ wo most of àwọn tó ń kú ju obituary, 56, 57, ẹlòmíì tó bá fẹ́ gun kinní yẹn nìkan. Ṣé àwọn pé without boarding pass a lè progress tí wọ́n bá ń travel, àwọn tó ń travel dáadáa? So 56 yẹn ni wọ́n fẹ́ fún ẹni yẹn ní boarding pass tó yá progress another 7 years. Tó bá ti fún ní kinní yẹn, tó bá ti progress, ó progress yẹn, ṣùgbọ́n ìrìn àjò yẹn ò ní fast mọ́. Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ wà careful. Kí ni àwọn ìkìlọ̀ tá a máa ń kì wọ́n nílò? Ẹ má joyè lásìkò yẹn. Ẹ má sọ pé dandan oyè lè bàbá mi mo gbọ́dọ̀ jẹ́. Wọ́n bá mú date wá ń sọ pé àwọn kan ń du oyè, bí wọ́n fẹ́ ṣe councillor àbọ̀ fẹ́ ṣe nǹkan kan, èyí tó bá ti fall sínú gorge, ó máa ṣubú.
Tó ti gbọ́ sí ọmọ tuntun.
Sínú àárín èjì yẹn, ó máa ní problem.
Tó mọ̀ pé ó ti wọ 55 already, ó ti ń kọ̀lẹ̀kùn 56.
Bàbá, ó máa ní Ẹ lọ wo gbogbo ìgbà tí Buhari tó wà nínú gorge, ó ṣe election fún mi. Gbàrà tó jáde kúrò nínú gorge yẹn, ó ṣe kíní, ó mu. So bó ṣe rí ní ètò ní tí wọn bá ti wà nínú gorge, kò ní mú o. Tó bá ju oyè, ó máa ṣubú lásìkò yẹn bíkọ́ ìgbà yẹn. Ẹgbọ́n tí mo sọ fún yín pé ó dàbí ẹ tó ju ẹ̀fọ́ ta tún faṣọ bò lójú, ta wá jù sínú òkùnkùn. Eré ẹ̀ ń ṣe, ó ti dàfẹ̀sọ̀ sá, kò lè sáré kankan. Tó bá ń sáré kàn da rẹ̀ láàmú because ó máa ṣubú. Kífọ̀ yẹn tó fẹ́ yọnu kíní yẹn gan, problem ni. Àwẹ̀ ó ti dàfẹ̀sọ̀ ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà, ó máa ní problem lásìkò yẹn. Tó gbọ́ ọkùnrin tó bá fẹ́ marry ẹ̀, ìyàwó mi fún mi problem, lọ marry kó tó 56, because ìwọ gangan ti wà nínú problem láti 56 to 64. Ìwọ gangan ti ní problem fún ara ẹ̀, because gbogbo nǹkan ló máa máa ṣe ní náà. Ìgbà yẹn làìsàn máa ń ṣe wọ́n. Oní gbogbo àwọn àìsàn prostate, gbogbo àwọn problem everybody máa ní, inú èjì yẹn ló máa wà. Tí Ọlọ́run bá ti wá kówó ẹni bẹ́ẹ̀ yọ, tàbí lifestyle tó ń lò bọ̀ láti age 1 wọ 56 yẹn, tó bá help ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ máa lè survive 56 to 64 yẹn. Bàbá ṣe ń tẹ̀lé mi?
Gidi.
Ó máa lè survive ẹ̀, but tí kò bá ti manage lifestyle ẹ̀ dáadáa, kò ní survive ẹ̀, ó máa jábọ́ ni o. Irú ẹni tó ti ní, bóyá ó ti ní BP rẹ̀ ṣe mọtí, tó kọ̀ wípé kò sí nǹkan kan, àpò ní mínì, tó bá ti wọ age yẹn, ó máa jábọ́ because age yẹn kò fààyè ìgbà ẹ mọ́. Òkùnkùn yẹn ti wà nínú òkùnkùn spiritually, ẹni yẹn ò sí nínú ìmọ́lẹ̀ mọ́. Bàbá, máa tún fún yín lẹ́xample kan. Gorge yẹn, ìgbà mẹ́ta ló máa ń wá. Àkọ́kọ́, ìkan máa wá láti age 29 to 35. Tẹ́ bá wo 29 to 35 dada, 29, 30, 31, 32, 33, 34, 35, ọdún 7. Ẹlẹ́ẹ̀kejì ló máa wá ní 56 to 64. Gbogbo ẹ̀dá tó bá ti wà ní 29 years, ẹ lọ wò ó, ló máa dàbí pé àìgbà tí mo marry ní nǹkan ò lọ déédéé fún mi rárá. Age yẹn nìkan mo sọ fún wa, ẹ máa padà marry sínú 29, 30 yẹn náà ni. Ó lè ti wà nínú gorge. Á kọ́kọ́ mọmi sọ́dún 7 yẹn dáadáa. Gbogbo àwọn ọmọ tó ń gbègbè ayé wọn bó ṣe wọ́n sí, ẹ̀rù ń bà mí pé tí gorge wọn bá dé ọdún 7 ní, báwo ni wọ́n ṣe fẹ́ survive ẹ̀? Ní àwọn ọmọ ṣe mọ̀ pé energy ṣì wà. So lifestyle wọn tó bá rí survive wọ 35, another one 56 nǹkan. So òun ló túmọ̀ sí pé ikú young, ikú ọ̀dọ́ náà la máa pe 56, ó máa pọ̀ in the nearest future because lifestyle wọn yẹn ó máa béèrè. Tó bá ti wà nínú gorge yẹn, lifestyle yẹn máa béèrè, oníbèrè máa béèrè tí gorge yẹn bá ti dé.
Tí wọ́n bá lọ joyè àpàpàǹdodo ńgbà yẹn, ó máa ní problem. Tó má tàyàn lọ́fà lásìkò yẹn, ó máa mú. Bàbá, bó ṣe rí ni mo ṣe ń ṣàlàyé fún yín yẹn. So Nàìjíríà wà ní gọ́ọ̀jì láti bí ọdún 7 sí. A ṣẹ̀fẹ̀ bọ́ta nù ẹ̀ nísìn láti bọ́ta 64. Ẹ̀mọ̀ tí wọ́n bá tún fẹ́ sọ̀kalẹ̀ nínú gọ́ọ̀jì, ìgbà tó tún lágbára náà ni.
Sùúrù ló tún gbà.
Ìgbà tá a fẹ́ wọnú ẹ̀, ìgbà tó lágbára ni. Ìgbà tá a fẹ́ wọnú ẹ̀ dàbí ìgbà tí plane fẹ́ gbéra. Ṣé àwọn pé kò ní easy, á ṣe gbìgbì. Ìgbà tó fẹ́ sọ̀kalẹ̀ náà kò easy. Bẹ́ẹ̀ ló ṣe rí. Sẹ́ni tí ò bá wà kẹ́kọ̀ọ́, wọ́n máa ń drop drop yìí, wọ́n máa log out. So wọ́n máa, irú ẹni bẹ́ẹ̀ máa log out tí ò bá ṣe dáadáa, because ó fẹ́ sọ̀kalẹ̀ lórí gọ́ọ̀jì yẹn ni. Tó gbọ́dọ̀ wà careful téèyàn bá fẹ́ ṣe nǹkan kan rárá, a fẹ́ ṣe party ni. Bàbá, jẹ́ tún fún yín lẹ́sà àkọ́kọ́ ilé mò ń fún àwọn ará ilé yìí lọ́fẹ̀ẹ́. Tẹ bá wò dáadáa, àwọn ará UK, wọ́n ti ṣòfin pé wọ́n ò ṣe pension àwọn èèyàn sínú 60 mọ́, wọ́n ti sọ di 64. Bàbá, wọn tẹ̀lé mọ̀ ni. Ẹ lọ gbogbo àwa táwa Nàìjíríà tó ń retire sínú 60, nínú gọ́ọ̀jì náà retire sí. Ẹ lọ gbogbo àwọn tó ń gba retirement kí wọn kí ní pension wọn, tó bá ti invest sínú time, ó máa lulẹ̀. Gbogbo ẹ̀yin ará ilé, ọ̀fẹ́ ni mo fún yín lélẹ̀, wọ́n máa lulẹ̀.
Ẹni tó bá ti retire ní
Tó bá retire sínú gọ́ọ̀jì, nínú gọ́ọ̀jì ní time yẹn.
Tí age ẹ jẹ́ 60.
Nínú age yẹn náà lọ máa retire sí 60, 61. Kó o fi kún age ẹ̀, o yọ kó o máa wà in the space of 60, 64 yẹn náà ni. So irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ wà careful láti reinvest.
Tó bá máa invest, kó ti invest kó tó di ìgbà yẹn.
Kò sí bí civil servant ṣe fẹ́ invest before that time. Ṣé bí pension ló fẹ́ fi invest?
ló fẹ́ Lò.
But kí la lè sọ fún wa, ta lè fún wa lọ́fẹ̀ẹ́? Ó ní pé gbogbo ẹ̀dá tó bá wà ní age range yẹn, tó bá ti gba pension ẹ̀, má lọ sọ pé ó fẹ́ dá lé iṣẹ́ bakery lẹ̀, ó máa lulẹ̀ o. Tested and trusted, kọ́ lọ wo, ó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn kan, ó máa lulẹ̀, ó máa lulẹ̀ because time yẹn inú gọ́ọ̀jì ni. Kí ló wá lè ṣe? Gbogbo ẹ̀dá tó bá ti bálẹ̀ ṣe, ilẹ̀ ò kí ń dáyàn, torí pé Saturn ló ń control ní iyẹ̀pẹ̀ tó fi dá wa nínú medical nìyẹn. Saturn, àwọn èèyàn máa ń, Saturn dàbí restrictive planet. A máa ń pè ní restriction, a máa ń pè ní delay. Planet kan, bàbá, tá a bá sọ planet, a lè sọ pé ayé máa fi parẹ́. Saturn yẹn, òun ní restriction, òun ò kí ń fàyè gbà yàn, òun máa ń wọ́n máa ní restriction, nǹkan tí ò fàyè gbà yàn ni. So ní ìwà iyẹ̀pẹ̀ ní iyẹ̀pẹ̀ tó fi dá, òun ló fi dá àwa èèyàn. Òun ló fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ wà lè lẹ́mìí gígùn lọ láíláíláíláí, because Saturn tó wọ́n fi dá, iyẹ̀pẹ̀ tó fi dá wa, kì í ṣe iyẹ̀pẹ̀ tí ó lè lọ láíláíláíláí, a máa máa padà wá báyìí ni. So ṣùgbọ́n ilẹ̀ ní, ṣùgbọ́n tó bá ti wá bálẹ̀ mulẹ̀, kò ní ilẹ̀ ò kí ń dà. So òun ló fi jẹ́ pé gbogbo ẹni tó bá invest sórí ọ̀rọ̀ ọ̀lẹ̀ à nílẹ̀ tá à ń tà, kábà sọ pé bí à ń polówó, àwọn bàbá lè nílẹ̀, ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti nílẹ̀, tó bá ti invest sórí ilẹ̀, irú èèyàn bẹ́ẹ̀ ó sè lọ fowó ẹ̀ ralẹ̀ kó fi pamọ́ kí àsìkò yẹn fi kọjá. Tó bá invest sínú gurge, ó máa fún ẹ ní problem, because gurge dàbí òkùnkùn ni, ìrìn àjò yẹn ò dàbí mọ́. Wọ́n á lọ fẹ́ fẹ́yàwó tuntun sínú gurge, ó máa ní problem. Jẹ́ kásìkò yẹn kọjá, tàbí kó ti ṣe before that time. Even tó bá ti ṣe before that time, lásìkò yẹn ó gbọ́dọ̀ wà careful, because ìyàwó ẹ̀ lè máa ṣe gan-an, but wọ́n ti mọ̀ pé kò sí mọ́lẹ̀ lásìkò yẹn. So wọ́n ló máa sọ pé wàá sọ̀rọ̀ ẹ̀dọ́bìnrin kó lè fi rí manage home yẹn manage. Kò jù bẹ́ẹ̀ lọ, bàbá.
Ẹ bá mi tún range àárín àsìkò yẹn sọ, láàrin ọdún báyìí sọdún báyìí.
Gbogbo ẹ̀dá tọ́nà ń dá pátápátá.
Láàrin ọdún wo sọdún wo ni ẹ fẹ́ kọ́ kí àfọ yẹn?
Gbogbo ẹ̀dá tọ́nà ń dá pátápátá, àkọ́kọ́ ìgbà tí gọ́ọ̀jì máa wá, ó máa wá ní age 29 to 35.
Ah, ní àárín 29 to 35, kí ló yẹ kí àwọn ọ̀dọ́ sá fún, súnmọ́?
Bẹ́ẹ̀ni.
Kí làwọn nǹkan tó lè ṣẹlẹ̀ sí wọn láàrin 29 to 35 pẹ̀lú ìmọ̀ astrology yẹn?
Ẹ ṣé, bàbá, Ọlọ́run pọ̀. The question is a very good and beautiful question. Láàrin 29 to 35, kí ló yẹ kí wọ́n sá fún pé kó máa wà nínú gurge? Ṣé mọ̀ pé ìrìn àjò tó ti wọ́ láti one to 29 gùn, bàbá. Òun ló fi jẹ́ pé àwa astrologer o, àwa tá a gbà fún ìmọ̀ astrologer, èmi gbà fún a kì í fi gbogbo ara tẹ̀lé ẹ̀sìn. Ẹ̀sìn kọ̀ dà gẹ́gẹ́ bí, ṣé mọ̀ pé gbogbo tá à ń sọ ìnà ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀sìn dàbí foundation kan téèyàn bá ó lè sọ̀rọ̀ Ọlọ́run kó má lẹ́sìn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀sìn ṣe rí. Ṣùgbọ́n sọ́mọ tó ń ṣe ìpáǹlẹ̀ tẹ́ wá náà wọlé àdúrà tí ó ti late, because error ti wà, nọ́mbà yẹn ti wrong. Èèyàn tó yẹ kó jẹ́ olórí tí ò lọ school, tó wá ti di jàgídíjàgan, wá wọlé àdúrà, kò ní work, because ìpìlẹ̀ ti wọ́. Ṣé ẹ̀ get, bàbá? So ẹni tó yẹ kó lọ school tí ò lọ, ẹni tó yẹ kó tó kọ́ṣẹ́ tí ò kọ́ṣẹ́, tí kìíní yẹn tẹ́rọ̀ ti wà, tó bá ti pé 29, problem ti wà. Á kọ́kọ́ jẹ́ ìyá 29 to 35 yẹn náà. So òun ló fi jẹ́ pé gbogbo ohun tá a bá fẹ́ dà láyé, ká ti dà before that time.
Before 29.
Before 29. Ẹ̀jẹ̀ tí wàá fún yín lélẹ̀, bàbá. Every four four years, èèyàn ò nímọ̀, èèyàn ò lẹ́kọ̀ọ́ ìmọ̀ yìí, kó kàn lọ mọ̀ pé gbogbo four four years o, àsìkò tọ́nà máa ń sọ pé mo ṣetán láti bless ẹ̀.
Jupiter ló ń control àwọn ọdún yẹn.
Bó lèèyàn ṣe wá mọ ẹ̀fọ́ tó gbọ́?
Ẹ̀hún náà ni pé a bí èèyàn báyìí, tó bá ti pé ọmọ ọdún 4, àṣírí Ọlọ́run ti dé pé mo fẹ́ bless ẹ̀.
Kó kan máa wọlé.
Tó bá tún pé 8 years, ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn ọmọ kéèké yẹn, wọ́n kéré gbà yẹn, àwọn lè máa mọ̀ kankan, wọ́n lè máa rí, ṣùgbọ́n ó lè máa gba ẹni brain ọmọ ṣẹ̀ jẹ́ brain. Ara àwọn blessing tọ́lọ̀ máa ń fọ́mọ ni. Tọ́mọ bá tún pé 8 years, jẹ́ èèyàn á máa débi kan. Blessing Ọlọ́run ni. Bàbá ẹ lọ wo gbogbo ọmọ tó ń ṣe yahoo pátápátá, ẹ má bínú o, because ní Nàìjíríà wa yìí, normal normal, ọmọ 16 years tí yẹ kó máa ṣiṣẹ́, ṣùgbọ́n ọmọ tó bá ti wọ yahoo before age 16, tó bá pé 16, bàbá, ó máa gbọ́ pẹ́. Bó ṣe rí nìyẹn.
Wá wọlé.
Owó máa wọlé because aṣọ náà máa dé láti bless at that time. Kò ń ṣe pé à ń encourage ìyàwó o, a kò fi ń sọ nǹkan tí ìmọ̀ bó ṣe rí nìyẹn.
N tó ń ṣẹlẹ̀ láyé láyìíká wa la fi ń ṣàpèjúwe.
16 years yẹn, 16 years yẹn, because 4 times 4 is 16. Tí ò bá ti wá mọ̀ ọ́ lò, tí ò lo 16 yẹn dáadáa, bóyá òpè bó ṣe máa máa lọ nìyẹn. Ẹ má bínú, mo sọ pé 4 4 years orí máa wọlé, bàbá. 7 7 years, ìdàkejì náà tún máa wọlé o. Kẹ máa bọ́lọ̀ ń ṣètò ayé o. Nígbà tó bá pé ọmọ 8 years tó rí sọ pé òun wọlé, ẹ mọ̀ pé 7 years, Ọlọ́run sọ pé òun tún gbé àdánwò mi dé. Ó mì pé ọmọ tó wà ní 7 years, àdánwò ni, ṣùgbọ́n tó bá wọ 8 years, oore wọlé. Tá bá mú 7 plus 7, á mú 14. Ṣe mọ̀ pé 7 7 years, àdánwò ni? Ó mì pé ọmọ tó wà ní 14 years, àdánwò wà fún. Bàbá yẹn get ọmọbìnrin tó bá wà ní 14 years, ẹ tọ́jú ẹ̀ dáadáa, because inú problem ló wà lásìkò tí ó bá yà kẹ́kọ̀ọ́ máa rape ẹ̀. Bó ṣe rí nìyẹn, because ó wà vulnerable spiritually, ẹni yẹn wà vulnerable at that time. Seven dàbí every 7 7 years bí ọdún àdánwò. Tí bá mú sókè sí àtúnyẹ yín jù báyìí lọ. Ọmọ 14 years yẹn gbọ́dọ̀ monitor ẹ̀ dáadáa. Wọ́n lè máa fi pé most ọmọ 14 years, wọ́n máa fún lóyún, wọ́n máa àwọn ọ̀rọ̀ anything negative ó lè máa ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n tó bá tuntun pé 16, ṣe mọ̀ pé 4 times 4, every 4 4 years yẹn, orí á tún wọlé, blessing á wọlé. Ọmọ tó wá ń lọ school tí ò ṣe ìyàwó, ṣe mọ̀ pé ẹ̀kọ́ ẹ̀ ní kí nìyẹn máa bá nídìí ẹ̀kọ́? Fún mi pé ọmọ 16 years, àṣẹ Ọlọ́run sọ pé òun fẹ́, Ọlọ́run máa tún boost brain ẹ̀, gbogbo àwọn nǹkan tó nílò gẹ́gẹ́ bí ìjẹyàn, blessing yẹn máa wá fún, tí ó lè má wá fún ní ìwà owó, but á wá fún. Ṣe àwọn pé òun ti ń build ara ẹ̀ lọ, àti wá ń gbé lọ bẹ́ẹ̀. Tá a bá tún mú 7 times 3, kí ló fún wa, bàbá? 21. A dẹ̀ sọ pé ọdún méje méje làdánwò wà. Ó túmọ̀ sí pé ọdún 7, 21 years, àdánwò kan ni. But before that 21, ṣe mọ̀ pé 4 times 5 is 20? Ẹ lọ, gbogbo àwọn ọmọ 20 years, wọ́n máa blow. Tọmọ 20 years tó bá tètè bẹ̀rẹ̀ iṣẹ́, ọmọ tó ń ṣiṣẹ́ owó normal normal tó ti bẹ̀rẹ̀, tó bá ti pé 20, iṣẹ́ yẹn máa blow, because Jupiter máa dé láti bless ẹ̀. Jupiter is a planet of expansion àti growth. Ó máa bless ẹ̀, either ó ń ṣe positive o àbó ń ṣe negative, ó máa bless ẹ̀. Ṣé ẹ̀ get, bàbá? Ó máa bless ẹ̀. Ṣùgbọ́n tó bá ti pé 21, òun ló fi jẹ́ pé gbogbo ìgbà tọ́nà bá ti ń bless èèyàn, iṣẹ́ àsìkò tó yẹ kéèyàn sinmi, because bí four yẹn ṣe jẹ́ blessing, ṣé àwọn pé seven náà ń tẹ̀lé? Tá bá mú 4 times 5, ó fún wa ní 20. 7 times 3, 21. Ó mì pé oore tó wọlé yẹn, ó ní òfin dè nǹkan mọ́lẹ̀ ni o. Ṣé ń tẹ̀lé mi, bàbá? Because 21 tó máa gbé challenge wa. Eléyìí bonus ni a fún gbogbo èèyàn kọ́ máa lò. Gbogbo ẹni tó bá tẹ̀ ṣì lè manage life ẹ̀ bá ṣe ń ṣàlàyé àì pé result wà. Àwọn tó ti lò kọjá gan mọ̀ pé àbó ṣe rí nìyẹn o. Pàtí mo wà ní 20, àmọ́ owó mo rò pé bó ṣe kó lè lọ bẹ́ẹ̀ o. Ọlọ́run plan pé gbogbo nǹkan á máa lọ, because 7 7 years yẹn náà ń kà, 21 yẹn máa gbé challenge wa. Ṣé àwọn kó ti gbé challenge wa bẹ́ẹ̀ yẹn? Ìyẹn ti dúró. A tún kà lọ, a tún wá ka 4 times 6. Okay, 4 times 6 is 24. Ṣé àwọn kó ti lọ challenge 21? A mọ̀ pé problem tuntun wà, nǹkan ò lọ déédéé fún mi mọ́. Òun ló fi fà tẹ́ pé a encourage ìyàwó, ṣùgbọ́n ọmọ ìyàwó tó máa padà pa ara wọn, àbí kán pa àwọn òbí wọn, àbí kán pa èèyàn, ó máa pọ̀, torí pé ìgbà tó ń dùn fún ìyàwó máa rò pé ó ń dùn lọ bẹ́ẹ̀ ni. But tí restriction yẹn bá ti dá tó pé nǹkan ò tún lọ déédéé mọ́, á tún ní problem. Tó bá tún tún pé 24, ó tún máa blow.
24.
But ẹ má gbàgbé pé seven náà ń tẹ̀lé o. Seven ta calculation yẹn ti fẹ́ máa dàbí kò Ṣé àwọn pátí mú 7 times 7 times 3, 21.
dàrú. Kò dàrú.
7 times 4 is 28. So ìgbà tó jẹ́ 24 yẹn, ó máa rò pé ayé tún dùn lọ ni o. 28 ń dúró dè. Meanwhile, a máa ń pe kinní kan ní Chiron, planet ni. Planet Chiron tá à ń sọ̀rọ̀ pa, àwọn tó jẹ́lẹ̀ kan máa ti mọ̀ nǹkan tí mò ń sọ. Gbogbo ẹni tó máa ń pe ìmọ̀ astrology ní mo kù, ó máa ń dùn mí. Gbogbo nǹkan tí ò bá dẹ̀ ti gbà fún ìmọ̀ yìí, bí èmi bá nǹkan náà ṣe. Bàbá, bó ṣe rí nìyẹn, mi nígbà nǹkan náà ṣe nǹkan mo gbà fún mọ̀, mo lè gbà fún Ọlọ́run látàrí, torí pé ìmọ̀ yìí ń sọ̀rọ̀ Ọlọ́run. Chiron planet kan ni, ó ń sọ pé ọdún kan máa wà tí mo fẹ́ bless èèyàn, á kàn lànà fún yàn. Èjì kan tún wà tẹ́ pé blessing ni, ìyẹn sàrà blessing ni. Ó ń sọ̀rọ̀ 25 years. Ẹ bá wọn àwọn western world, wọ́n fi university ọmọ college, wọ́n fi sí èjì òsà bá ìdè ìlú òyìnbó rí. Bóyá wọ́n sọ pé èèyàn máa wọ college ní 18, á parí university bí i 22. Tó bá ti pé 25, àṣẹ náà máa bless ẹ̀.
Á ríṣẹ́ tó dáa. 25 yẹn, ìyẹn ní kéèyàn yẹn tó wá jẹ́ planet of evil. Gbogbo àìsàn tẹ́ẹ̀dá bá èmi àmì mo lè testify sí n tó mú mi gbà fún mọ̀ yín nìyẹn. Gbogbo àìsàn téèyàn bá ń gbé bọ̀, tó bá ti pé 25 years, kéèyàn máa heal ẹ̀. Tí lifestyle ẹ̀ bá continue, àìsàn yẹn máa padà o, because èmi o, I'm a living testimony tó yẹ pé ìgbà tí mo padà wá nímọ̀ ni mo ṣàwá wò ókè nǹkan tó ṣẹlẹ̀ tí kíní fi ṣẹlẹ̀ báyìí ni àìsàn kan wà tó ń bá mi jà nínú àgọ́ ara mi, ṣùgbọ́n Mars mi ló gbé wá, because Mars ń sọ̀rọ̀ energy, ó dẹ̀ ń sọ̀rọ̀ àìsàn. Kí ni àìsàn tó máa wà lára ẹni yìí? Mars ló máa ń sọ yẹn. Planet náà lòun náà wò. So planet ibi tá a bá ti wá bá Mars yẹn ló máa determine kí ni gbèsè àìsàn tẹ́ni yìí jẹ. Meanwhile, a ní àìsàn tá à ń pè ní acute, a dẹ̀ ní àìsàn tá à ń pè ní chronic. Àìsàn acute ní àìsàn bíi àìsàn malaria, orí ń fọ́ mi, àwọn nǹkan fẹ́rẹ́fẹ́ tí wọ́n máa lògùn sí tó máa lọ. But anything tó bá ti jẹ́ chronic, òun ni àìsàn tó yẹ pé kò ní lọ bọ̀rọ̀, bíi cancer, bíi jẹ̀dọ̀jẹ̀dọ̀, bíi liver, nǹkan kan. Àwọn àìsàn yẹn nìyẹn. Tí Mars bá gbé àìsàn kan wá tó ti wà lágọ̀ọ́ ara èèyàn, tí wọ́n ẹni bẹ́ẹ̀ bá ti tọ́jú ara ẹ̀ dáadáa, tí Saturn bá ti lè dá sí, àìsàn yẹn máa di chronic. Ó máa di pé kò ní rójútu àìsàn yẹn mọ́. Èèyàn tó bá ní malaria ó fò tí ò tọ́jú malaria, á padà di chronic, ó máa jẹ̀dọ̀, ẹ̀dọ̀ ẹ̀ máa padà blow. Bàbá, tẹ bá rántí dáadáa, ó ti pẹ́ fún mi ní nọ́mbà ọmọ kan, date ọmọ kan, mi ìrántí dáadáa, mi ìrántí date yẹn mọ́. Wọ́n á sọ fún yín pé kidney ọmọ yìí ní kidney problem. Tẹ bá lè rántí, bàbá.
Mo ti rántí, mo ti rántí, mo ti
Ẹ wá sọ, wọ́n á sọ fún yín pé ọmọ yìí ní kidney problem. Ní ìwà yìí tí ń raise owó fún ní ministry yín tí mi dẹ̀ mọ̀. So irú Mars yẹn ló ṣàlàyé pé, ah, ẹni tí jẹ gbèsè kidney sílẹ̀, ṣùgbọ́n mi wá ti pé Saturn ti dá sí, ó máa di chronic. Bàbá, báwo lára ọmọ náà?
A gbìyànjú tiwa, kódà ó ṣe send message mi báyìí kó ń ṣe parí, ó ṣe parí Ó wà láyé.
Alihamdulilayi, ṣe bó sì wà láyé?
Ó ṣe parí school ní, ó ṣe parí university.
Olúwa ṣeun. So irú ọmọ bẹ́ẹ̀, wọ́n tètè dùn ni. Ṣe ìpérù yẹn sì kó ṣe pé a lọ adáfà àbí a lọ wo àbá ṣe medical test. Astrology yẹn náà lójú bí ẹ medical astrology yẹn sọ pé ẹni yìí ó wà careful, àjẹbẹ́ á ní kidney problem o. So bó ṣe rí nìyẹn, bàbá.
Ẹ ṣe. Mo ń gbádùn ẹ lọ bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn sì ti ń kẹ́kọ̀ọ́ látara ẹ̀. Àwọn àsìkò tó yẹ kó bí kọ̀ọ̀kan mójútó ọmọ kọ̀ọ̀kan pẹ̀lú àfojúsùn kọ̀ọ̀kan, tó túmọ̀ sí pé èèyàn bá bímọ, èèyàn gbọ́dọ̀ target kí ni iṣẹ́ ọwọ́ tàbí ẹ̀kọ́ tó lè tí bùkún lè dé bá fún un nígbà tọmọ yẹn bá fi máa wọ 16, 24, 20, 24.
20, 16, 20, 24, Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí tó bá ti wọ 29, ó ti wọ agbami challenge ayé, èèyàn ti dọkùnrin nìyẹn. 29 ti dọkùnrin. Ìgbà yẹn òun náà á máa face challenge, á ṣe mọ̀ pé òkè ayé ò rí bó ṣe bóun ṣe òpó rí kọ́ láyé, torí Saturn planet yẹn ó máa dé fọ́, òun ló ń pè ní first Saturn return, pé àlejò challenge kọ́kọ́ wá dé bá ilé ayé 29, ó máa dé. Ẹni yá wá hàn ní age 30, á hàn ní age 31. Táwọn pé time yẹn náà la máa ń marry sí. Tó bá tún bọ̀ tánu Saturn, bó tún sì wà ní God ọdún 7 ni, tó máa mọ omi ọdún 7 yẹn. Tí ò bá ti plan life ẹ̀ dáadáa before that time, ẹ̀rọ máa wà, àdúrà ò ní gbà o, Ọlọ́run ò ní gbàdúrà ẹ̀ lórí nǹkan yẹn o. Olúwa ò ṣe, Ọlọ́run ò ní ṣe, because ìpìlẹ̀ ti wọ́. Ìpìlẹ̀ tí ìpìlẹ̀ bá dẹ̀ ti wọ́, Bíbélì ni kò sí tó lòdì tó máa ṣe. So bó ṣe rí nìyẹn.
So títí wọ 37.
35, 37, ọjọ́ mi à, bàbá, à ẹ ti ń gbé mi rìn.
Ẹ já sọ ọ́.
Bàbá, ẹ ti ń gbé mi rìn. Gbogbo ẹ̀dá pátápátá tọ́nà ń dà ní àwo chart, kì í ṣe pé o fẹ́ sanwó chart eléyà ń sọ fún ẹ lọ́fẹ̀ẹ́ ni. Tó o bá ti pé 37, a máa ń pè kankan ní north node. North node yìí ló ń sọ̀rọ̀ níta àdáyébá, ibi tá a ti ń bọ̀ àti ibi tá a ń lọ. North node ló máa ń sọ̀rọ̀. So north node yẹn ló máa sọ pé ayé tó kọ́kọ́ wà, nǹkan tó ń ṣe ni, ayé ilé tó wà, nǹkan tó wá ṣe ni. Tí bá ní date of birth èèyàn lọ́wọ́ sí, á máa sọ pé ẹni yìí o, nǹkan tó kọ́kọ́ wá ṣe láyé tó kọ́kọ́ wá nì. Irú ẹni bí ó lè má mọ ohun tó ń wá, ṣùgbọ́n máa sọ pé à ṣé dẹ̀ mọ̀ pé mo ti gba fọ́ọ̀mù àwọn ọlọ́pàá rí, ọlọ́pàá kan máa ń kí lẹ̀ rí lẹ́nu, mo kàn déédéé like iṣẹ́ yẹn because ayé tó ti wáyé ló ti ṣiṣẹ́ ọlọ́pàá. So ayé lè tó wá, á kàn déédéé rí pé òun kàn like iṣẹ́ yẹn. So mo kàn like ẹ̀yẹn, instinct ẹ̀mí tó ń gbé bọ̀ yẹn á máa attach mọ́ ibi tó ti ń bọ̀. Meanwhile, tó bá ti padà síbi tó ti ń bọ̀ yẹn, ó ti repeat. Òun ló fi jẹ́ pé gbogbo ẹ̀dá gbọ́dọ̀ mọ ìmọ̀ yìí, ìmọ̀ tó ń tan ìmọ́lẹ̀ sí àjò ìrìn bàbá gẹ́gẹ́ ó gbọ́ ń tan ìmọ́lẹ̀ gidi, torí ibi tá a ti ń bọ̀ ní ẹ̀mí gbogbo wa máa ń rọ̀ mọ́ jù.
A jẹ́ pé ṣé bóyá wèmí mo ti ṣe pilot rí tàbí mo ti ṣe astrologer rí.
Ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ tá a bá tún ẹ̀mí bàbá, wàláì, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀.
Tàbí àwọn tó lọ sínú òṣùpá.
Bàbá, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn o, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀, torí pé ayé téèyàn ti ń bọ̀ yẹn, ẹ̀mí yẹn á máa dáyàn padà síbẹ̀. South la dẹ̀ ń pè, south node ni wọ́n máa ń pè.
North níbi tá a wà yìí, north ní ilé tá a wà yìí. Tó ilé tá a wà yìí, a máa sọ pé ẹni yìí o, ayé tó kọ́kọ́ wà ó, ó ń wòyàn sàn ni. Irú èmi sí, ayé tí mo kọ́kọ́ wá, mo máa ń wo àwọn èèyàn sàn ni. I'm a healer, I'm a spiritual person. So ayé ilé tí mo wà yìí, pé ọmọdé ń dàgbà bọ̀, àwọn pásítọ̀ náà máa ń tó sí mi, kí ní normal person. Níwọ̀n environment tí mo dàgbà sí, Sùúrùlérè ni mo dàgbà sí, àwọn tó bá mọ̀ dáadáa, ibi tó yẹ kí gbogbo àgbáyé mọ̀ ní. So ẹ mọ̀, mo social, so máa ń pa èmi náà fẹ́ bá àwọn èèyàn mi gùn pé kí normal person, normal bọ̀bọ̀ bọ̀, kò kí ń ṣẹlẹ̀.
Àwọn wòlíì.
Àwọn wòlíì, pásítọ̀ ló máa ń tò sí mi. Àwọn pásítọ̀ tó ti ní church pé àwọn tó máa rí, àwọn náà máa ń bá mi. Mi kì í rí normal person. So ayé ilé tí mo wá, then èmi náà mo kàn déédéé pé mo like anything spiritual, anything spiritual mo like ẹ̀ láti kékeré mi, bí kí n dá wà, kí n kàn máa ṣe oríṣiríṣi àwọn nǹkan tí kò ní yé normal person. Ó dẹ̀ máa ń work fún mi tí bá ṣe, mi ò mọ bóyá rí bẹ́ẹ̀. Bàbá, látara pé gbogbo nǹkan ti wà predestinated, ìgbà tí mo wá pàdé ìmọ̀ yìí, ìṣòro ló mú mi pàdé ìmọ̀ yìí. Àwọn nǹkan kan kọlu ra wọn, iṣẹ́ dàrú, gbogbo nǹkan dàrú. Ìgbà tí mo pàdé ìmọ̀ yìí, ìmọ̀ yìí wọ́n wá ń sọ fún mi, mentor mi, kọ́lọ̀ bá mi ṣe dáadáa fún wọn. Wọ́n ń wò mí bá ṣe ń sọ̀rọ̀ yìí, kọ́lọ̀ bá mi ṣe dáadáa fún wọn.
Ẹ̀fẹ̀ dá.
Mr. Bọ́lájí àmádá kan wà, bàbá jẹ́ Mr. Bọ́lájí, wọ́n tóbi gan-an ayé asọ́lọ́jà, àgbà asọ́lọ́jà. Àwọn ni mo pàdé. Ọlọ́run wá kádàrá kan ṣòótọ́ fún mi. Wọ́n wá ní ìyá, wọ́n ní ṣe lè lọ kọ́ ìmọ̀ wọ́n, nítorí Ọlọ́run fún ara ẹ̀ fẹ́ bá yín fìmọ̀ rìn lọ́jọ́ alẹ́. Mo ní ìmọ̀, kí ló ń jẹ́ ìmọ̀? Èmi ìmọ̀ tí ń jẹ́ ìmọ̀, church lèmi ń lọ́tẹ̀, èwo ló tún jẹ́ ìmọ̀? Wọ́n ní kí lọ kọ́ ìmọ̀ pé Ọlọ́run fẹ́ bá mi fi ìmọ̀ rìn lọ́jọ́ alẹ́ mi. Mo ní mi ìmọ̀ kan tó jẹ́ bẹ́ẹ̀. Mo ní èmi àmì spiritual person. Wọ́n láyé tẹ wá lẹ kọ́kọ́ ṣe spiritual. Ayé ilé ẹ̀kọ́ lẹ wá kọ́ àwọn èèyàn. Gbà tó wá sọ mọ́ ẹ pé òkè òun ló fi jẹ́ pé tí bá ti dé church báyìí, tí bá ń wà sí báyìí láì lọ Bible school, ó máa dàbí pé mo mọ nǹkan yẹn ṣe gan, because ayé tí mo kọ́kọ́ wá nìyẹn. So mi ò lórí ọ̀fẹ́ ìwé, báwọn èèyàn ṣe máa ń ka ìfẹ́ alọ primary school, alọ secondary school, mi ò lórí ọ̀fẹ́. Mi ò fẹ́ sọ lójà, mi ò lórí ọ̀fẹ́.
Ẹ lọ school.
Mo lọ níwọ̀nba, but mi ò jáde secondary school. Bí a mo ṣe tán, bí a bí JSS 3 ni mo drop out. Àmọ́ tètè lọ́ọ̀sì àwọn òbí mi, so ìyẹn fa ìjákulẹ̀ nípa aspect of going to school. So gbàtẹ́ni yẹn wá sọ fún mi pé I'm an educationist, mo pé educationist báwo ní tí mi kàwé, ẹnì ẹ̀ ń pè mí ní educationist. Èmi náà wá dá padà sínú làákàyè pé mi ò kàwé lóòótọ́, ṣùgbọ́n gbogbo ohun tí bá ti mọ̀, tí bá ti ń kọ́ yẹn, ó máa ń yé ẹni náà. Tí bá mọ̀ kékeré kí n kàn kọ́ ẹni náà, ó máa yé. Mo wá fi gbà fún ìmọ̀ yìí pé àwòtọ́ ni. Ẹni yẹn tó wá fún mi lẹ́gbàmpù fún ní ìmísí jẹ́ wòlíì bá mi rìn. Mo ní how come? Ó sọ èjì tí ìmísí yẹn dé. Ah. Mo wá ń bi bàbá náà, mo ní ṣé nínú ìwé tẹ́ ẹ gbé dání? Bàbá náà gbẹ́fẹ̀ẹ́ náà ìpé ó ń wo date of birth mi. Mo wá pa àbó tẹ̀ kankan sí abẹ́. Mo ní ṣé nínú ìwé ilẹ̀ ti rí pé mo ní ìmísí wo ló ní? Ó ní òun inú ìwé yìí. Ó wá sọ ọdún tí ìmísí yẹn sọ̀kalẹ̀, ó ní 2005. Ó dẹ̀ ṣe rí nìyẹn. Mo wá wò pé ah, ìmọ̀ tẹ́ ẹ̀ sọ yìí ní tún láìkì mọ eléyìí. Mo ní bàbá, ṣé mo lè mọ ìmọ̀ yóò ní ìmọ̀ tóun náà sọ nìyẹn. Ó ní kí n lọ wá ìmọ̀. Ó ní àìmọ̀ nǹkan tọ́nà fẹ́ fi hàn mí lọ́jọ́ alẹ́ tí bá ti lè kọ́. Mo ní ṣé wọn ayé mi? Ó ló máa yé mi. Mo ní à, mi ò kàwé, báwo ló ṣe fẹ́ yé mi? Ó ló máa yé mi. And to the glory of God, nínú ètò Ọlọ́run, Ọlọ́run jẹ́ kó yé wa níwọ̀nba. Kò jù bẹ́ẹ̀ lọ, bàbá.
À ń mú àwọn ọdún yẹn níkọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ṣáà tí máa lò ilé kojú báyìí.
Mo wà òkè, ìpè ní kò dà mí láàmú.
So amúdé 37 lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Wípé
North node, God bless bàbá. Ẹ má ní mo dá ẹjọ́ àtúnyà ni. Ṣẹ́rí north node yẹn, ó máa ń sọ̀rọ̀ ibi tá a ti ń bọ̀ àti ibi tá a ń lọ. Ní ìwà nínú sign, ó máa rìn nínú sign kan fún 18.5 years. Àwọn ẹlẹ́kọ̀ọ́ á ti yé wọn nǹkan tá à ń sọ yìí. So 18.5 years yẹn, tá a bá ti join méjì papọ̀, ó máa fún wa ní 37. Ṣé mọ̀ pé 18 and 6 months, 18 plus 6 months, ó máa fún wa ní 37 years old. Gbogbo ẹ̀dá tọ́nà ń dá pátápátá, tó bá ti wà ní 18 going to 19, ó dàbí ìgbà tó ẹ pọ́ lọ́run sọ pé ikú lè pa ẹ́. Èèyàn wà vulnerable to death, to calamity.
Inú ewu lọ́mọ 18 to 19 wà.
Bẹ́ẹ̀ ni, 18 to 19. Bẹ́ẹ̀ ni, 18 to 19. Ṣe pé wá yẹ kọ́ ọmọlẹ́kọ̀ọ́ lè gbọ̀ngàn, because ṣó yẹ yín, bàbá? Ó yẹ kọ́ ọmọlẹ́kọ̀ọ́ lè gbọ̀ngàn because 18 to 19, you are vulnerable to death, a lot of calamities. Ẹ má bínú, bó ṣe rí nìyẹn. So ṣùgbọ́n pé ipa àṣekéré ń gbà yẹn, àwọn planet ò tí kọ, àwọn àdánwò tí máa kọlu àwọn nínú ẹ̀mí. Nǹkan bí planet ṣe ń rìn, ẹ̀mí ni ó ń kọlu àwọn. So àwọn àdánwò yẹn tí ò tí kọlu àwọn dáadáa yẹn, ní ọmọ bẹ́ẹ̀ á kàn gba etí yẹn kọjá lọ náà ni, á kàn máa progress. But tó bá di 37, ṣe mọ̀ pé èèyàn ti wọnú gọ́ọ̀dì, ó ti ń dé èèyàn bọ̀, ìdí èèyàn ti ń dé 37 yẹn, àdánwò ni o, bàbá. Ẹ lọ gbogbo ẹni tó wà ní 37 years old pátápátá, ó ń wò mí lé báyìí, ó yé wọn. 36, 37, tó bá ti tó 37 báyìí, bó ṣe ń bọ̀ tánu ògùn kan ló máa kó sí mi. Tó bá wò dáadáa, wọ́n fà ayé ló ń ṣe ní ayé kan.
Eléyìí tó ti ṣẹlẹ̀, oníbèrè máa dé 37, ó máa béèrè. Tó yẹ kó máa ń yìwé ní iṣẹ́, 37 ó máa mú ẹ. Nǹkan oníbèrè ní Ọlọ́run ni ó ti ṣètò ẹ lẹ̀. Kì í ṣe òun ló máa ṣẹ̀ṣẹ̀ wá, á mú ẹ lẹ̀ because ó ti ń dúró díẹ̀ 37 yẹn. So 37 yẹn, ó máa ń fi àwọn èèyàn tó yìnbá wà kẹ́kọ̀ọ́, problem máa ń pọ̀. Iṣẹ́ gbogbo nǹkan lè máa lọ déédéé mọ́. Éèjì yẹn ló ń jẹ ẹni yẹn láàmú. Àwọn éèjì míì náà wà tó jẹ́ good age bẹ́ẹ̀ gẹ́gẹ́ bá ṣe sọ, tó máa ń gbé positive wá. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀, irú 36 sí, ok, four four times six, tábàjà ti ń calculate age yẹn tó ti ń bọ́ sórí four, àwọn age tó fẹ́ fún wa lóore ni. Tó bá dẹ̀ ti ń bọ́ sórí seven, apart from àwọn nọ́mbà kọ̀ọ̀kan tá à ń sọ, irú 35 kì í ṣe arrow ni, because 7 times 5 is arrow, arrow number ni. Tí ẹni bí ò bá wà kẹ́, ó lè rẹ́wọ̀n he, ó lè rí ẹ̀wọ̀n he. Bẹ́ẹ̀ ní sẹ́wọ̀n kó fẹ́ sọ̀kalẹ̀ lórí God.
Ìyẹn 35 àbí?
35, sẹ́wọ̀n pé seven ni ó fẹ́ sọ̀kalẹ̀ lórí God. Bàbá yẹn get ṣé àwọn pé God àti arrow, ṣé àwọn pé seven yẹn náà tún land lórí 35? 7 times 5 is 35. So ó wà nínú God, ó fẹ́ bọ́ ta nínú God tí àdánwò kankan sọ pé òun fẹ́ dín, kò easy láti pé kí plane land, ó fẹ́ land. Seven náà tún wá dúró sórí ẹ̀, so arrow tí ìyẹn náà máa ń pọ̀ jẹ́. Tí ẹni bẹ́ẹ̀ bá wà kẹ́, ó lè rẹ́wọ̀n yìí, ó lè ní ikú rẹ̀. Ó ṣe yẹ pé 64 ń dàyàn láàmú, bẹ́ẹ̀ náà ni 35 yẹn náà. So àwọn bí nọ́mbà ṣe máa ń dàyàn láàmú nìyẹn.
Láàárín 35 sí 37, ẹ̀dá gbọ́dọ̀ wà very careful.
Èèyàn máa wà Ṣé àmọ̀ kó ṣẹ̀ bọ́ta nínú God ní àtòrí arrow of no 777, ó ṣẹ̀ bọ́ta nínú ẹ̀. So ó gbọ́dọ̀ wà careful gan. Á ṣe jẹ́jẹ́, kò ní kọjá àyè ẹ̀, kò ní làjà, kò ní dúró fẹ́yàn, wọn ò ní dúró fún. Ọ̀rẹ́ mi ni mo dúró fún, problem máa wà. Kò ní yáwó, kò dẹ̀ ní yáyàn lówó.
Ọmọ 35 years old.
Arrow ni, ó ti wà lórí arrow.
Àwọn lọ̀rọ̀ yìí kàn jù.
Àwọn ló kàn jù.
Wọ 36.
36 náà ò tí ì bọ̀, ṣe mọ̀ pé 37 ń bọ̀? So 36 yẹn náà, kóun náà kó máa prepare 37 sílẹ̀. So gbogbo ìgbà tọ́lọ̀ ń dá èèyàn pátápátá lóye kí èèyàn máa wà careful. Òun náà ṣe ní ká máa gbàwẹ̀ láì ká máa gbàdúrà láì ṣàárẹ̀, tó mọ̀ pé gbogbo ọjọ́ búburú ni. Gbogbo àdúrà tá à ń gbà lẹ̀ yẹn á wá ràn wá lọ́wọ́. Àdúrà láìsí action, àwọn olóyìnbó ní prayer without action. Kì í ṣàdúrà nìkan o. Bó ṣe ń gbàdúrà lẹ̀, òun plan àwọn nǹkan míì lọ́lẹ̀ sórí. Bó ṣe ń plan lẹ̀, tí àrò bá dé tó tí jìjà tó pé ohun téèyàn ti plan sílẹ̀, tí jì bá dé náà, ìjì máa jà, ó máa bá tiẹ̀ lọ. Kí ni yẹn ṣe máa wà bọ́ ẹni tí ò ní nǹkan kan tó plan sílẹ̀, tí ìjì bá dé, máa sweep.
Máa gbé lọ.
Ó máa gbé lọ ni. Tó bó ṣe rí nìyẹn, bàbá, ẹ ṣe mo
Lẹ́yìn 37 yẹn, 40, lẹ́yìn 37, kí ló kù?
37 is north mid yẹn. Ẹ mọ̀ pé mo sọ pé north mid, 18 years and ìyẹn máa wá. So ìmí máa padà wá ní 8 37. Tá bá tún mú 37 plus 37, kí ló fún wa, bàbá?
37 plus 7 àbí plus?
37 plus 37, ó máa fún wa ní 74. Ṣe é pé irú ẹni tó bá tún lórí ọ̀fẹ́ àti pé 74 years yẹn, ewu kan tó tún dúró dé wájú.
Ikú nìyẹn.
74, bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. Òun lẹ máa fi rí tó máa ń jẹ́ pé àwọn èèyàn máa sọ pé ẹ má jẹ́ ṣe birthday, ọ̀rẹ́ mi tó ṣe birthday nǹkan ṣe. Àwọn bàbá yẹn náà tí wọ́n ti ń sọjí pé táwọn bá ti ṣe birthday, nǹkan máa ń ṣe àwọn ọ̀rẹ́ àwọn. So age 74 yẹn náà, ewu náà lòun náà. Òun ló fi jẹ́ pé àwa sọ́lọ́dà àti lọ́wọ́ sípa àìṣọjọ́ ìbí, tó pé gbogbo ọjọ́ ìbí pátápátá ojú ewu ni. Ṣe bí sáà yẹn ṣe ń roll báyìí, ó máa rìnrìn 360, ó máa padà sórí ọjọ́ tá a bí ẹ yẹn. Nǹkan tó dẹ̀ lè fi jẹ́ pé ọjọ́ yẹn jẹ́ ọjọ́ ewu, ewu náà lọ́jọ́ bí èèyàn máa ń padà sí. Àbí àwọn àgbàlagbà ní ẹkú ewu, ọjọ́ ewu fún èèyàn ní. Nǹkan ọmọ kékeré wà gan-an, ewu wọn bá la orí ẹ̀ mọ́lẹ̀, ó lọ sí ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n gbogbo ọjọ́ tó bá ti wá ń bọ́ sọ́jọ́ bí èèyàn, kì í ṣe ọjọ́ tó yẹ kéèyàn máa pariwo jù. Ṣùgbọ́n àwọn kan á sọ pé ẹ̀bùn, àwọn kan máa ń ṣe birthday, àwọn kan lè máa ṣe birthday, kì í ṣe gbogbo èèyàn ló yẹ kó ṣe. Nọ́mbà tún máa, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín, nọ́mbà máa tún gbé èèyàn. Ẹni tó bá ní one sí, one máa ní àwọn kọ̀ọ̀kan. One náà kì í ṣe gbogbo one tó bá jẹ́ leader, kì í ṣe gbogbo náà máa ń lè sọ̀rọ̀, because wọ́n máa ń ní ẹ̀mí tó jẹ́ pé wọ́n máa ń yára láti gbọ́, wọn kì í tètè sọ̀rọ̀. One máa ń lọ́ra láti sọ̀rọ̀, unresponsive ní olóyìnbó ń pè wọn. Kì í ṣe fẹ́ pé ó lè sọ̀rọ̀ 1 million kalẹ̀, wọ́n á kọ̀ fún ẹ lésì kan. Ẹ lọ gbogbo ẹni tó bá ní one dáadáa, wọn ń ṣe tó máa fún yàn lè sọ̀rọ̀ blabla. Tó bá kọ̀ sọ̀rọ̀, wọ́n ara wọ́n ti mọ̀ ẹ́ tó jò tán bóyá sọ̀rọ̀ yẹn, ti mọ̀ ẹ́ tó fẹ́ fún ẹ lésì ẹ̀, òun náà lọ́dẹ̀ máa fún ẹ. Wọn ń sọ̀rọ̀ jù. Tó bó ṣe wá jẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹni tó bá tún wá ní two náà, òun náà ní àdámọ̀ títí ẹ̀. Bàbá ṣóyè yín bẹ́ẹ̀ bá ṣe ń tò tó bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn nọ́mbà yẹn. Ẹni tó bá ní three, ó lè máa pariwo, aláriwo ni wọ́n. Three máa ń pariwo because three gangan fúnra rẹ̀, communication ni three sọ̀rọ̀ pa ẹ̀. So planet tó control ẹ̀ is Mercury, Gemini rather, òun ni sign tó control. Gemini dẹ̀ jẹ́ ọ̀rọ̀, ó jẹ́ ọ̀rọ̀, anything that has to do with speech. Tó gbẹ́ni tó bá ń jẹ́, tó bá ti ní three, bí ọmọ tàbí ní March ni, ẹlẹ́jọ́ ọ̀rẹ́ náà máa ń jẹ́. Àfi tí nọ́mbà mi bá restrict three yẹn, bọ̀ bí ẹbí yàn ní March 3, ó máa rojọ́ kú i. Àbí March 30, ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni, ó máa mọ̀rọ̀ sọ náà, máa fún ní àgbékalẹ̀ ọ̀rọ̀. Tó yẹ irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n lè máa pariwo. Báwọn nọ́mbà kọ̀ọ̀kan wà tẹ́ pé restrictive number ni. Irú ẹni tó bá ní 7, àkúrò rẹ̀ pé kó máa ṣe birthday. Ẹ fún mi ní nọ́mbà bàbá kan lẹ́ẹ̀kan ní wọ́n ní 7. Gbogbo ẹni tó bá jẹ́ 7, kò ìmísí òfin ariwo. Ṣé wọ́n pa sọ fún yín pé lónà nọ́mbà ni? Nọ́mbà tó máa ń fẹ́ ìdákẹ́jẹ́ òun ni 7. So 7 ò fẹ́ ariwo jù. 7 tó bá ti ń ṣe birthday, ó máa máa fa ìrìn àjò ara ẹ̀ sẹ́yìn ni o. Bó ṣe rí nìyẹn.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé afẹ̀yàn mi jẹ. Afún lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Àlá làṣírí Sátánì tú.
Sani Sátánì, mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì, mo gbé Kúránì mi.
Ó já wá bíi ti tẹ̀lẹ̀, mo yẹ aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàra rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, mi ò ṣẹbọ, mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Ti ṣíji bò wá náà.
Ọba lé wa wò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdìyẹ.
Ọba lé wa wò lè bá wa.
Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa.
Ọba lé wa wò lè bá wa.
Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa?
Ọba lé wa wò lè bá wa.
Olólọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o.
Ọba lé wa wò lè bá wa.
Thank you, Father.